Ìyàwó, ṣé wàá lè léyìí? Ìwà kan. Ìwọ gángan mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ìwà kan. Ìyàwó, ṣé wàá lè léyìí? Ìwà kan. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ṣe jẹ́jẹ́, ìyàwó alárédè, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣó ti gbọ́ o? Ohun tó bá ṣe nísìnyí ó lè padà wá débi lọ́la. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ìyàwó, ìyàwó, ṣé wàá lè léyìí? Ìwà kan. Ìwọ gángan mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ìwà kan. Ìyàwó, ṣé wàá lè léyìí? Ìwà kan. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Pẹ̀lẹ́ ni o ṣe o, pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ṣé o dẹ̀ máa pẹ̀gbọ́n mi?
Irọ́, ó fẹ́.
Ṣé o fẹ́ pẹ̀gbọ́n mi?
Ó ti rí orí pọ́kọ mi tí ń bì tó.
Orí pẹ́.
Wọ́n fẹ́ tó jòrò bọ̀.
Bóyá òrùka basketball là ń gbá.
Kúkú pa wọ́n dànù. Torí òun play nígbà tẹ́ pẹ́ gbówó lè. Ṣé fowó bẹ́ẹ̀tì ni? Tó bá ti rẹ̀ yẹn sọ kí wọ́n á wọlé o. Kí wọ́n á wọ set.
Ó better, ó better.
Kí ló ń ṣe tó ṣe pàjá?
Mo ń kọ́ ni bàbá.
Ẹ ẹ ọ̀dọ̀ bẹ́ẹ̀.
Ṣé ìtẹ́ play ò tó báyìí kẹ́ wá jókòó?
Gbogbo bá ti wọ́n ti dì lánàá.
Ẹ ṣí ọ̀pẹ ti wà òkè. Ẹ̀yin náà lẹ́lẹ́ ṣe exercise.
Yé.
Wá, rọra bá mi play mọ̀ pé wọ́n máa ń ṣe nígbà tẹ́ pé wọ́n náà máa jẹ tiẹ̀. Àbó fẹ́ fowó sí ni. Èmi gan like máa play tẹ́tẹ́. Ah. Tani ẹ? Tani? Ah, sister mi. Báwo ni bí? Ah. Two k bẹ́ẹ̀, 2 1. 2 1. Ah ah. Àbúrò, báwo ni?
Ọ̀rẹ́ mi, ẹ káàsán. Mo wà okay.
Bílẹ̀. Sori báyìí. Tó wá lọ ń play no win ni. Wọ́n jẹ́ nìyẹn.
Kí ló ṣe mọ́mì?
Kí ló tún ṣẹlẹ̀ sí bó ti gbọ́ lọ sọ́sìpítọ̀?
Mo mọ̀, mo ti gbé wọn lọ sí hospital, ó ti wà nílé, ó ti wà kán sùn lọ́wọ́ gan ni mo fi wọ́n lẹ̀. But kò jẹ́ kí n lè ráyè lọ sọ́jà lọ ra nǹkan sí ṣọ́ọ̀bù mi. Àti wípé tí mo ṣe dá fi wọ́n sílẹ̀ ní yẹn gan, kò tẹ́ mi lọ́rùn sà. Tẹ́ mi lọ́rùn.
But my dear, mo lérò pé mọ́mì ti wà okay ní, kí ló tún ṣe wọ́n?
Ẹ no, wọ́n sọ pé kí wọ́n wá fún check up láàárọ̀ yìí. Ìyẹn mo á ní pé kó gbé wọn lọ ṣe jẹ́ ń sìn. Wọn kan tó ń tọ́ láti sọ́ọ̀sì ni pé lílọ sọ́jà òun àti wíwá máa wá síbẹ̀ ló tún lọ sí kankan.
So bẹ́ẹ̀ ṣe wá ń sìn yẹn tí ì lọ sí shop tí yín rárá láàárọ̀ yìí?
Mo ti dé ṣọ́ọ̀bù rárá.
Ah, ó ga o.
Ó ga o. But èmi níbi tí mo fẹ́ lọ tí bá kúrò ní báyìí sìn, mo kàn ní kí n ṣeré díẹ̀ níbí báyìí ni. N bá ní lọ dúró tì wọ́n. Ẹ bọ̀dá mi, kí la máa ṣe sí báyìí?
It's alright, it's alright, it's alright, it's alright. Màá mọ nǹkan tá a máa ṣe sí yẹn. Ṣé wọn lọ ṣọ́ọ̀bù báyìí sìn?
Bẹ́ẹ̀ ni, mo ti máa ṣe.
Ẹ ok, no problem.
Ẹ jẹ́ sáré lù ẹ̀.
Bọ̀dá mi Dàpọ̀. Mo ti fẹ́ máa lọ.
Ẹ kò sí wàhálà, máa pè ẹ́.
Ẹ mú mọ́, mo ti ń lọ ni mo ń sọ fún pé mo ti fẹ́ máa lọ.
Wo, mo mí ní bọ̀bọ́ ìwà bí mi sẹ́.
Ẹ ká yìí.
Dàpọ̀, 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 lọ rí, lọ rí, ó lóun fẹ́ rí ẹ.
Ẹ mo gbọ́.
Ọ̀rọ̀ àjọsọ wa ni mo sọ fún yín sìn.
Ẹ̀yin ló ń bá wí náà, ẹ dá wọn lóhùn náà.
Ẹ màmá rí, mo ní máa pè ẹ sẹ́.
Tọ́ ẹ pé ọmọ tó wà ìbànújẹ́ ẹ tó da kíní gold sórí, tọ́ ẹ pé òun ló bá pe ọwọ́ kan ló máa dá lóhùn sí wọn àbọ̀mọ̀.
Ẹ̀gbọ́n mi understand yín.
Àwọn ò lè understand.
Ẹ jẹ́ lu bọ̀bọ́ yìí náà.
Ẹ má yẹ kí n fún yín 15 minutes kọ, bọ̀dá mi.
Má worry, má worry sẹ́. Wàhálà ẹ̀ pọ̀ o. Ya play. Ó lè rí two minutes.
Ẹ̀gbọ́n mi.
Ṣé bó náà ni mò ń bẹ́ sọ fún sìn?
Mo mọ̀ ọ̀tọ̀ lọ́wọ́ nìyẹn, tẹ̀yìn ni mo sọ fún sí pé mo ti fẹ́ máa lọ. Ọ̀tọ̀ọ̀tọ̀ lógún náà.
Ẹ dá wọn lóhùn, àṣẹ ó yẹ kó ti yé yín náà.
Wàláì, kò dìgbà tí àwọn bá yọ ìbọn sí nǹkan tó pè lámúrọ̀bà. Èyí ọkọ yìí ó dà pé tiẹ̀ fẹ́.
Ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ yín ni, ẹ ṣe.
Ṣé 1,000 tó? Òótọ́ ni.
Oya, oya, oya.
Ó yẹ gbà gbà máa rí.
Ẹ ṣe sọ.
Ẹ wò ẹ take it. All right. Okay, a gbọ́ ajá wa o.
Ẹ fún yín ní 15 minutes call o.
Má worry, má pè é.
Iṣẹ́ ọkọ mi.
Mama, mama, ẹ má jẹ́ kí n tó gbọ́ complain o.
Ara mi ti yá.
Ṣé mọ̀ pé gbogbo mi ìbáyìí sọ yìí, ẹ ti promise pé màmá lògùn yín dédé. Mi fẹ́ gbọ́ story o. And ìwọ náà, make sure pé màmá lògùn wọn ní àsìkò tó yẹ kán lò. Oúnjẹ náà kò máa jẹ ní time tó yẹ kó máa jẹ. Màámi, ṣe ti gbọ́?
Ó tiẹ̀ ń gbìyànjú. Ó try fún mi o.
Ẹ ṣúọ̀?
Ọmọ dáadáa ni.
Kò sí wàhálà, mi fẹ́ tètè máa lọ báyìí. So bó bá yẹ jẹ́, màmá pè yín. Ẹ dẹ̀ máa make sure pé fóònù yín wà lẹ́gbẹ̀ẹ́ yín gbogbo gbà. Ìgbà yẹn máa ní pé ẹ̀kọ́ mi tẹ sọ fóònù sí. And ìwọ náà, mi fẹ́ gbọ́ story o. Ìwọ náà mo tẹnu mọ́.
Irọ́, màmá ni kẹ́ sọ fún wọn. Màmá ni kẹ́ sọ. Màmá máa wá pálọ̀, wọ́n máa fi fóònù sí yàrá.
Jẹ́ kí èmi tètè máa lọ torí traffic.
Ọkọ mi, má fojú mi sọ́nà o.
Kò sí wàhálà mọ́.
Máa pè mí lóòrèkóòrè.
Máa pè yín ṣe pọ̀.
Mo fọlọ́run kejì ẹ, ìwọ ọmọ mi. Àlíyá àbíṣe bá ń fi ṣọ́ ẹ ṣọ́ ẹ. Òní làálọ́ọ̀dẹ bówọ́lá Olúwa.
Àmín, àmín, àmín.
Máa pè mí gan owó ọkọ mi.
Ẹ̀gbọ́n mi, mo ti fún yín ní 10 missed calls.
Olùfi fóònù sí.
Ah, mo ti pè yín, mo ní bí akin kúkú pé five tó kù kó pé 15.
Owólógún five, owólógún.
Ah, ẹ̀rọ pé bàbá ti pè yín 15 times, ẹ̀ tí lè gbé kọ́.
Má worry, má worry. Mo ti promise ẹ pé màá rí ẹ náà.
Mo mọ̀, ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ. Ẹ máa rí mi ní sọ.
Má worry, má worry. Màá transfer wò sí ẹ ṣùgbọ́n.
Ẹ jẹ́ pé ẹ star 894, ó yá.
Lákìnrin.
894.
Mi ò transfer rẹ, tókì mi ò sí pẹ̀lú mi bí. Ní sùúrù, wá transfer fún ẹ. Má worry, sẹ́lẹ̀ ká lọ gbà lẹ́gbẹ̀ẹ́. Lórí tí mo ṣe ń lọ yìí, màá ṣe lọ́nà.
Ṣé fún
Màmá, ẹ ti kí ara ẹ ṣe wọ́n. Máa tọ́jú màmá o. Mo tó lọ sí mọ́mì mi tó mọ̀. Mọ́mì ẹ ti kí ara ẹ ṣe wọ́n.
Lẹ́ẹ̀kan sí i, má fẹ́ yàwó tí ó gbọ́dọ̀.
Mami, ṣé wàá okay ma?
Dúpẹ́ ìyá mi.
Ẹ dẹ̀ ṣọ́ pé wàá okay. Ẹ ní ìdí kankan.
Ẹ ó ti kó àwọn oògùn mi fún mi láàárọ̀ mi létí.
Okay, and tóbi bá ti ń pa yín màmí, mo ti gbóúnjẹ yín, mo ti bá yín gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì yín. Kẹ̀dẹ̀ make sure pé ẹ lògùn yín màmí tí bá ti jẹun tán.
Màá lò.
Ṣé ẹ ti gbọ́ mà?
Iṣẹ́ ọkọ mi.
Tí bá ti ń lọ sí ṣọ́ọ̀bù, màá pè yín, but màá make sure pé ẹ ti sùn kí n tó pè yín. Ṣé ẹ ti gbọ́ mà?
Ọ̀dà ìyá mi. O ṣé.
Màmí, fóònù yín dà?
Ó wà lórí bẹ́ẹ̀dì ní yàrá.
Màámi, fóònù lórí bẹ́ẹ̀dì ní yàrá, handset. Ẹ́ màámi, tó yẹ kí fóònù máa wà lọ́wọ́ yín, bọ̀dá mi lè fẹ́ pè yín, èmi náà lè fẹ́ pè yín. Ẹ́ fóònù ṣẹ̀ṣẹ̀ máa rẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ní pé fẹ́ máa sáré wọlé lọ mú fóònù. Ẹ́ ah, màámi.
Mo gbàgbé sílẹ̀.
Màámi, mo like ẹ o. Jẹ́ lọ bá yín mú wa.
Ó bá mú tẹ́sí bí mi náà sílẹ̀.
Ti gbọ́.
O ṣé ọkọ mi. Wàá tà o. Ọmọ á tọ́jú ẹ. Kò ní gbà ìsàn tọ́jú ẹ o. Ẹ ló títí. Yóò gbọ́ mi. Ah, mi mọ bóyá ń ṣe mí o. Bí pé mo fẹ́ bí, ẹ̀mí mi ò tó lẹ̀ púpọ̀. Lẹ́yìn tó jáde yẹn náà ló bẹ̀rẹ̀. Lẹ́yìn tó ó dá, ó dá máa bọ̀.
Màámi, màámi, kí ló ṣe yín báyìí dúró náà?
Mami, kí ló ṣe yín?
Mo ti lọ ni.
Ṣé ìlógún yín ni?
Àwọn tí kò sọ̀sọ̀.
Ah, mami, ẹ ṣe ní lóògùn. Ẹ ṣe ti jẹun.
Oúnjẹ yẹn ò lọ lẹ́nu.
Ah, Ọlọ́run. Ìyá.
Dàrú.
Má.
Inú mi dàrú báyìí.
Ó yẹ ṣe sùúrù. Ẹ jẹ́ kí ló bá yín mú gùn yín wá. Ẹ ṣe rọra díẹ̀díẹ̀.
Máa rọra.
Lọ mọ́gùn.
Ọ̀rá máa kúrò.
Ẹ ṣe sùúrù, màmí. Màmí, kí ló dé ń dún báyìí? Ah. Mami. Ah. Mami. Ṣé wàá okay? Mami, kí ló dé ẹ jẹun? Ẹ jẹun, ẹ lògùn. Ẹ lóúnjẹ ò lọ lẹ́nu yín. Hello, sir.
Mami, ẹ̀ gbọ́, kí ló dé? Wọ́n ní ẹ lògùn yín, ẹ tún jẹun. Ẹ mọ̀ pé okun ló lè máa fi ń gbé títa ṣá. Bọ́ kí ni wọ́n jẹ láàárọ̀ yẹn sìn?
Ìgbà tẹ́mi máa fi bọ́ wọn, wọ́n sọ pé tí làwọn mọ̀.
Tí?
Bẹ́ẹ̀ ni.
Tí báwo? Ṣé tí wàá jẹ oúnjẹ ni? Fine, tí sì lè fún yín strength, but kò lè ever dàbí oúnjẹ.
Tí àwọn bá tiẹ̀ ti tọ̀ lẹ́ẹ̀kan péré báyìí, gbogbo ló ti ṣòfò náà.
Tán. Láti máa jẹun díẹ̀, bá ti jẹun díẹ̀, ẹ dẹ̀ lògùn sí oògùn yẹn aráyè ṣiṣẹ́ lára yín.
Bọ̀dá mi, ẹ ti mọ nǹkan tí mò ń rò. Mo rò pé bóyá kẹwẹ́ nìkan tó máa ṣe ẹnìkejì mi nínú ilé. Àti tó máa ti máa help mi nílé tí bá ti lọ sí ṣọ́ọ̀bù, ní máa take over bó tiẹ̀ jẹ́ ogún lọ́fẹ́ lónìí, ó máa fún wọn lọ́sàn-án. Ẹni yẹn bí kò ó máa fún wọn lógún, oúnjẹ ọ̀sán wọn. Bá jẹ́ nǹkan kankan tó bá fẹ́ mú tó máa fẹ́ rányàn, á mú fún wọn. Tó bá dẹ̀ ti dé lálẹ́, máa dáná, wọn á jẹun, wọ́n máa lògùn, wọ́n á dẹ̀ sùn. Àbí?
Àwọn èèyàn kan ní life tàwa yìí, èèyàn kan tá a máa wá wá ń sìn tó yẹ pé èyí tá a máa ràn ọ̀tọ̀, èyí tó máa máa ṣe ọ̀tọ̀. Ó sórí ilé ayé yìí ò gbà kí èèyàn kan máa trust anybody anyhow nísìn. Ẹ but ẹ̀gbọ́n mi, wáyé tá a ṣe yẹ kó wà lọ́dọ̀ yín, ẹ̀yin sì ẹ láwọn òṣìṣẹ́ lọ́dọ̀ yín tẹ̀ ń sanwó oṣù fún ọ̀rẹ́dì. Tí màmá wa ti fẹ́ gbẹ́ ní tiẹ̀ náà, máa rẹ́ tó máa support wọn. Kó jẹ́nu gate lọ́ọ́ ti fẹ́ mú nǹkan kan, ẹ ní gate man, ẹ ní àwọn èèyàn, ẹ láwọn òṣìṣẹ́ tó pọ̀. Ìyàwó yín náà kẹ̀dẹ̀ rẹ̀, ó máa ń wà nílé. So èmi believe pé wọ́n máa tún rí proper care lọ́dọ̀ yín. So kí la tún wá kiri? Àbí kí lẹ rò sí?
Mo fẹ́ bèrè lọ. Ọ̀rọ̀ náà máa ń rí bákan bákan. Yes. Ok, jẹ́ kí n fi ara wa ṣe example. Bá a ṣe wà yín sìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo adáléṣẹ́lẹ̀ Àkọlé ètí màmá ń gbé àwọn náà lání, a ní mọ́tò tó pọ̀, a ní ilẹ̀ lóríṣiríṣi. Àwọn la ṣe sílẹ̀ fún wọn.
Torí ọmọ ni.
Torí àwọn ọmọ wa ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́màjẹ ọlọ́màjẹ káwọn ọmọ náà padà wá dàgbà, à ń fún wọn lẹ́kọ̀ọ́ sí wọn pé kí wọ́n lè tẹ̀gbẹ́ kan tó gbà kan jẹ́ èèyàn láyé. Àbí?
Bẹ́ẹ̀ni.
Kan bá ẹgbẹ́ pé káwọn ọmọ náà wá dàgbà kan ti tójú bọ́, sọ pé gbogbo táìmù yẹn àwa máa máa age sí ni.
Bẹ́ẹ̀ni.
Eré tá à ń sáǹsì àlè sámú àdí pé òkè àwọn ọmọ kan take over iléeṣẹ́ kan máa feed wa back.
Bẹ́ẹ̀ni.
Isn't it? Nígbà tí ọba wa dàgbà yẹn, kí àwọn ọmọ tí wọ́n fi gbogbo kíni sílẹ̀ fún kọ́ máa tọ́jú òbí yẹn.
Irú ọmọ kọ́ ọmọ wo nìyẹn? Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí mi rí rẹ̀. Ọlọ́run pàápàá ò ní taari irú ọmọ bẹ́ẹ̀ sí wa. Àwọn ọmọ tiwa ò ní jẹ́ irú ọmọ bẹ́ẹ̀ láyé. A máa jèrè ọmọ wa ni, àwọn ọmọ wa a máa jèrè wọn ní ẹlẹ́lẹ́nu dẹ̀ nígbà ṣe wá ṣe. Inshallah.
Àmín ya Allah, àmín ya Allah. In a nutshell, ibi tí mo ń bọ̀ gbọ̀ngàn rè.
Okay.
Màmá mi tó wọ yẹn, àdàgbé àdáfà ni Olódùmarè. Látìgbà tí dáàdi wa ti kú báyìí, gbogbo ẹbí bàbá wa tán lérí léka. Jẹ́ kí n sọ kan, tó bá rí àwọn ẹbí kan tó máa sọ pé, ah, ẹ̀yin ọmọdé yẹn máa wọlé lọ, fọkàn yín balẹ̀, ibi tí bàbá yín rán yín dé, màá rán yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀wọ̀n náà rán ẹ lọ. Má rò pé bẹ́ẹ̀ àbí nǹkan kan náà fẹ́ ní irọ́ ni. Gbọ́ tẹ́lómìí sọ yẹn, ó sọ lójú ayé láti fi gba ẹ̀yẹ.
Láti fi gba ẹ̀yẹ.
Ẹlòmíì òun láti ṣe, ìgbà tó tó àsìkò yẹn, agbára ò sí fún un. Ẹlòmíì àyè wà fún láti ṣe, bóyá ó ti sọ lójú ìyàwó àbí àwọn ẹbí ẹ̀ tó jẹ́ ìdígi tẹ̀ pé wá ọ̀gbẹ́ni, kí n tiẹ̀ pẹ̀lú ẹrù ẹlẹ́rù.
Bẹ́ẹ̀ ni wọ́n ló fa ó gbé ó fa tiẹ̀ sọ́wọ́ gbé tẹlifíṣàn sórí.
Ìdí kan àbí ìdí kejì ló máa ń fà. Ẹlòmíì dẹ̀ ní wọlé lè kan wò pé ọ tó bá wọn tèmi tó mi lẹ́rù ní tẹlòmíì. Kò sí ẹnì kankan tó dúró ti màmá mi. Pẹ̀lú àdúrà àti gbogbo nǹkan, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé Ọlọ́run tọ́ wa mójú fún màmá náà. Ẹ̀dùn náà, ṣé ẹ̀bá ni mo tẹ fọlọ́run ni, àbí aṣọ ni mo rán fọlọ́run, àbí ìrèsì ni mo ṣe fún tó fi ṣe gbogbo nǹkan bó ṣe ṣe yìí? Mímọ̀ ṣe kọ́, Ọlọ́run tó fẹ́ fún mi níyàwó, ó tún fún mi léegun ọ̀hà mi. What else again do I need? Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Alhamdulilayi, alhamdulilayi.
Now, èmi wà ń bí, Dàpọ̀ ń gbéra, ibiṣẹ́ ń gbé lọ sí Katsina.
Ọ̀nà àtijẹ́ ni.
Títí kátàkárà, Ọlọ́run kò sí lọ́rọ̀ ọmọ tó ń rin ìranù káàkiri, ó ń lọ ṣọ́ọ̀bù àbí nǹkan. But at times tó bá lọ ṣọ́ọ̀bù yẹn, tó bá rántí pé ah, àsìkò tó yẹ kó fún màmá òun lóde, ọmọ màmá sáré bọ̀ gidi. From there, how many customer ló tiẹ̀ tí ì ní already? Nígbà tó bá dé ṣọ́ọ̀bù lẹ́nu tán bá tó ń débẹ̀ lọ́dún tó náà tó bá ṣe ìjẹ́, at the end of the day, kí ló máa padà ṣẹlẹ̀? And yàtọ̀ sí yẹn, is either we like it or not, very soon á lọ ilé ọkọ.
Ah, wọ́n tẹ̀ ti sọ pé wọ́n ti fẹ́, wọ́n ti ń béèrè pé gbà òní káwọn wá báyìí.
You see, so ju gbogbo ẹ̀ lọ, nǹkan tí mo wá fẹ́, mo fẹ́ kí màmá mi máa bọ̀ lákàtà mi ń bí, débi pé gbogbo ìtọ́jú tí ìyá yẹn tó fún mi, fún àwọn àbúrò mi, tó kẹ́ mi, tó gẹ̀ mí, tẹ́ pé tí n bá ṣe tó bá gbọ́ wọ́n ẹ̀, ó máa sáré jọ̀nàjọ̀nà jáde láti inú bedroom, bó wà sálẹ̀, ó máa sáré gidigidi. Gbogbo ìtọ́jú yẹn, mélòó ló kó tí màmá mi fẹ́ lò fẹ́rẹ́fẹ́ tó 80, káwọn náà tiẹ̀ jẹ́ wọn ọmọdé ẹ̀ kàn jẹ́ ọ̀rọ̀ ọmọ kó bá mi tọ́jú wọn. Wọ́n tí mo pè é fún nìyẹn.
Lọ́rọ̀ kan ṣá, ẹ fẹ́ kí màmá wa máa gbé bí?
Bẹ́ẹ̀ni.
Mi lè ní kí màmá wá síbí báyìí. Ah, ah, ilé nílé wọn. The only thing kan ni wípé mo fẹ́ ká ro dáadáa, torí ṣe mo pé àwọn àgbàlagbà yẹn, bí àwọn ṣe ń rìn nǹkan nígbà ayé títí wọn, ó ti yàtọ̀ sí bá a ṣe ń ṣe nǹkan sìn.
Ṣé mo nǹkan tó kọ̀ jẹ́ normal thing láàrin ọkọ síyàwó, nǹkan pé ìdàkọ̀ fífẹ́ hàn síra wa. Tágbàlagbà mi bá rí, ó lè máa rò nǹkan bí à ó ti ṣẹ̀fọ́ jẹ fún ọkọ ẹ̀. From there, tó bá lọ ń fún yín ní advice kan, ó lè máa jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílé. Mi sọ pé màmá o, ó lè jẹ́ pé lómi tó wà lára màmá ló kàn máa kí màmá tó máa wọ pé à báwo làwọn eléyìí tó ṣe ń ṣe bí báyìí. Ṣe mọ̀ pé inú ilé èèyàn ni wọ́n ti ń jẹ́kúté onídòdó? Tí ẹnì kankan ò bá wá ranjú sínú ilé wa, wọn ò ní rí nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n tí màmá bá ti wà ń bí, táwọn ìlú mìíràn fẹ́ wo màmá, torí mọ̀ pé màmá òun ṣò ní wàhálà, ṣùgbọ́n àwọn èèyàn ni. So màá fẹ́ kẹ́ jẹ́ ká rò dáadáa. Ṣe mọ̀ kó máa dáa pé èèyàn fọwọ́ ara yàn ṣe ṣe ra yàn.
Màmá Tóbi.
Sá.
Tá a bá ṣe ní èjì tí sígbà tí mo ti fẹ́, màmá mi kò wà tí ò dá pẹ̀lú ẹ̀rí.
Ah, rárá o, màmá dáadáa ni o.
Kò sí.
Rárá.
I know my mother. I know her very, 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 very well. Ìyá ni ìyá mi.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè. That's where I want it. Please.
Ah, kò sí wàhálà.
Oh, yeah.
Ẹ ó ti dà.
Love you.
Kò sí wàhálà.
Kí lẹ ṣe?
Ẹ ó dà.
Mommy, I'm going to miss you when we go back to school.
Oh, my darling, I miss you too. Ẹ ìgbà mélòó ló tún máa send bill wá láti school yín sí? Tí a bá ti wọlé, tá ti sanwó term kan báyìí, kíyàn tó lajú báyìí, wọ́n tún gbé another bill wá. Besides, mo ṣe máa wò yín school náà. Kò ṣàmù pé every 2 2 weeks ni máa wá. Eh? No, don't worry. Hmm? Yeah, watch your TV.
Mommy, ẹ ṣe jẹ́ ká máa gbalé lọ sí school. Mo like boarding house.
Ah ah. Ìsìn ni wọn kò like boarding house. Anyway, tí daddy yìí máa ti dé, ìwọ kọ́kọ́ sọ fún wọn. Tó bá ti wá sọ, èmi náà bá yín fẹ́nu sí. Ṣòtúbọ̀ pé ilé lẹ fẹ́ máa gbà lọ sí school nsìn o. Ó yá, ẹ má disturb mi mọ́. Ẹ jẹ́ ká wo fíìmù torí mo fẹ́ máa béèrè tá bá ti wo fíìmù yìí tán. Ẹ̀yin méjèèjì ẹ máa sọ nǹkan tẹ́ kọ́, ọgbọ́n tẹ́ kọ́ níbẹ̀ fún mi. Ṣùgbọ́n ìwọ ńkọ́? Ó yá, ẹ jẹ́ ká concentrate. Ó yá.
So do you mean to tell me that pé o ò lọ shop àtọ̀ lé ní báyìí?
Wo, mi ò lọ ṣọ́ọ̀bù o. Ó léèyàn tí mo jẹ lówó, mi ò dẹ̀ fẹ́ kó ká mi mọ́ ṣọ́ọ̀bù.
Jẹ gbèsè kẹ̀? Adúrú ẹ̀ yìí, o tún sì ń jẹ gbèsè.
Ẹ̀ẹ́n, èèyàn kan wà láyé tí ó lè jẹ gbèsè. Wo, àti wípé ẹ̀gbọ́n mi tí mo ní kó fún mi lówó, wọ́n fún mi.
Ìgbà tó yẹ pé wọ́n máa ń yẹ ló máa kówó rà, iPhone 10, iPhone 30 ló máa kówó rà, ó ṣe ní jẹ gbèsè. Báàgì lẹ́nu, shoe lọ́la.
Ẹ gbà mí.
Makeup lọ́tùnla.
Ẹ gbà mí. Ṣaago tó ń búgò. Wá jọ́ nítorí lọ, ṣé ò ń lé mi ni?
Ilé ibi tí báwo, mi ò lé ẹ. Kí mo fẹ́ lé ẹ fún?
Ṣé kò lé mi bí a kì í máa lọ?
Ilẹ̀ tí mọ́tò yìí wò ó dẹ̀ jí mi. Ṣé o mọ̀ pé màá lọ ibi iṣẹ́ ni?
Ẹ má bínú bọ̀dá mi, ó escape mind mi.
Mi ti gbọ́. Hello.
Hi, I'm fine, thank you.
What's that your name again?
Títí ni, sir.
Oh, Títí, how are you?
I'm fine, thank you.
Ẹ jọ̀ọ́, bó o bá tiẹ̀ jí mi, mo ń láti jẹun kí tó lọ ibi iṣẹ́. Kí ló wà nílẹ̀?
Ah, oúnjẹ yìí náà ni. Anyways, oúnjẹ ti ready in kitchen, kí n kàn dish ẹ̀ ló kù.
Oh, good. Sorry, o lọ sí ṣọ́ọ̀bù ni?
Máa lọ sir, mo kàn ní kí sáré wá wọ̀rẹ́ mi.
Ó yá, oúnjẹ, oúnjẹ, oúnjẹ.
Ó ti ready, ṣé kí n dish ẹ̀ sìn?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà ní gbénú òfò lọ ibi iṣẹ́.
Yes.
Amen.
Ẹ ọkọ mi.
Ah. Mami.
Ará Àrẹsà ọmọ bá dú. Ìran Àrẹsà kan òbí dúdú rí, gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa.
Ẹ káàárọ̀ ma.
Rẹsà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò.
Ẹ ṣé ma.
Fèrèsé po ní bí
Òun ní báyà rẹ̀ sádùn bẹ́ẹ̀ ni wọlé pé kò ní yá ọmọdé lára. Ẹ ṣé, mami.
Ẹlẹ́ẹ̀kọ́ mi.
Báwo ṣe kò sí wàhálà?
Kò sí ọkọ mi. Méjì náà ni mo kírun.
Ẹ pẹ̀lẹ́ fọlọ́.
Mo ní ṣàṣàlátù.
Alhamdulilayi. Mo ń lọ síbi iṣẹ́ ni mo ní kí n yọjú sí i.
Àbárí pàdé.
Àmín o.
Ọlọ́run aṣáájú ẹ̀ lọ.
Àmín o.
Àti lọ tán ò ṣe di.
Àmín Olódùmarè.
Àbójúrí Ọlọ́run pàdé.
Àmín ma, àmín ma.
Ọmọdé ni níbi iṣẹ́ ni, àgbà ni, ọkùnrin ni, obìnrin ni, Gbogbo ìwà sí tiẹ̀ máa máa tẹ́ wọn lọ́rùn. Gbogbo ìṣesí tí a máa yọ wọn nínú ni.
Ẹ ṣé ma.
Ò ní ràrìn fẹsẹ̀ sùn.
Àmín, ẹ ṣé ma.
Ò ní bùrìnbùrìn yóò mú.
Àmín Olódùmarè.
Ayé ò ní fẹ́ gbà fún ẹ lónìí.
Àmín màmí, ẹ ṣé ma, ẹ ṣé ma.
Nǹkan kan kọ mí lóminú. Nígbà dẹ̀ sọ fún ẹ sì wà ní màmí ẹ ti lè jáyà jù.
Ẹ kí ni?
Àbúrò ẹ péjọ mẹ́ta ni mo ti gbúrò. Ilẹ̀ Haúsá dẹ̀ ló wà. Ìní bọ́ǹbù ọ̀la Boko Haram kí lè ṣe ń pè nínú já mi láyà ọkọ mi.
Màmí, ẹ fi Dàpọ̀ sílẹ̀, kò sí nǹkan tó máa ṣe Dàpọ̀. Àdúrà tẹ máa ń gbà ní gbogbo ìgbà ni pé ẹ ní fi ọwọ́ yín, ẹ ní fi gbé ọmọ sí. Bẹ́ẹ̀ náà ló máa rí màá. Ewé ló ń sin obì, ọmọ ló máa sin yín o.
Àmín ọkọ mi.
Ní gbogbo ìgbà tó kù tóun tẹ máa lò nílé ayé ẹ̀ nílò pẹ̀lú ìbànújẹ́ lágbára Olódùmarè. Tẹ bá fẹ́ bá sọ̀rọ̀, tí n bá dé lálẹ́, máa pè é, ẹ lè ra ẹ bá sọ̀rọ̀ dáadáa. Àmọ́ tí n bá ní kí n pẹ́ sìn, mo ń kánjú báyìí nísìn, mo ń lọ síbì kan. Àwọn tí mo lọ bá ṣe meeting kan, wọ́n ti ń retí mi. Ṣé wọ́n wà?
Ó dà ọkọ mi. Ọlọ́run á pànà mọ́ fún ẹ, á tọ̀run ṣe díẹ̀ o.
O mean it.
Mi ò ṣeré o. Wọn ò like ẹnìkan, wọ́n gba tiẹ̀ big time ni.
Eh, but tí bá wọ́n bíbẹ̀ wọ́n rí mi náà. Kí ló dé tó wàá sọ fún mi?
Ah, ó yé mi ganan lẹ́nu níjọ́ tó wọlé dé láti kínní tó ń sọ pé, "What's that your name again?" Bẹ́ẹ̀ lára mi ń bù máa sọ pé, "Ah, my brother can act film for Africa." Wọ́n mọ orúkọ ẹ o. Wọ́n máa sọ díẹ̀ títí yẹn ń kọ́, gbà ló máa wá kí ẹ, ah, ọ̀rẹ́ ẹ títí yẹn ń kọ́. Tó bá ṣe wá ń fọ́ọ̀mù bí ipa àwọn ọmọ orúkọ yẹn, I was like, ó ti padà yé mi àti bọ̀dá mi.
Ẹ bò dúró náà, ṣé òun wá dàgbà jù báyìí?
Ah, àgbà mélòó ni bọ̀dá mi dá? Ọ̀ dàgbà, wọn kàn ga ni.
Bẹ́ẹ̀ ni, mi ò dàgbà, mo kàn ga ni. Má rò pé mo jù ẹ́ lọ rárá o. So dẹ̀ mẹ́pọ̀rọ̀ age bracket ni, láti 1 dé 10 age bracket kan nìyẹn, láti 11 dé 20 another age bracket nìyẹn. So tó bá wò dáadáa, wàá rí pé age mate ni wá. Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ bàbá mi.
Báwo ni nǹkan? Ṣé wọ́n bá yín dáadáa?
Ẹ ah, bọ̀dá mi, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Kí ni lóde tí wọn náà blush? Kí Ṣé o rí bó ṣe ń bójú tó ń wọlé ni?
Aṣojú tì mí báyìí.
Ṣé o wọlé kí bọ̀dá mi tó wọlé?
No, àmọ́ wọlé tẹ́lẹ̀ náà.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Why that look? Mi like ẹ o.
Lọ bá mú nǹkan wá nulẹ̀.
That kind thing. Kí ni yẹn?
Mo tiẹ̀ ń wò bí àkẹ́yìn wò nǹkan wọn. Títí.
Sir.
Tòótọ́ èmi ni mo rán Tèmítọ́pẹ́ sí ẹ.
Okay.
But
Ẹ sọ̀rọ̀.
Mo ń try láti mọ bí ṣe máa what actually happen ni pé kò kí n ṣe pé mi lè sọ̀rọ̀ yẹn fún ẹ, but I was just trying to look for that meaningful way láti sọ, and you know, as you've been feeling bí ìgbà tí yẹ pé difference kan wà láàrin wa, no, I really like you and that is not gonna make any difference.
Okay. Mo ti gbọ́ yín. Máa rò.
Mo feel pé ó yẹ ká tiẹ̀ ti change style yẹn ni. Látàyé àwọn popsi wa ló ti máa ń rò.
Yeah.
But on a more serious note, nǹkan tí wàá ṣe ń sìn àti nǹkan tí wàá máa ṣe later náà. At least anything you want to know about me, o ní láti mọ̀ látọ̀.
Still doesn't make
Amen.
Ọkọ.
Ẹ káàárọ̀.
Káàárọ̀ ọkọ mi.
Yes, ma'am.
Alálùbáríkà.
Ṣé ma.
Aṣoríire.
Allahumma amin.
Ó tiẹ̀ ti ṣoríire ọkọ mi.
Ṣé.
Ayọ̀ ẹ ò ní dìbàjẹ́. Ọkọ mi ọmọ bàrúwádà méjì.
Ma.
Ọmọ arówó lò bí òyìnbó.
Ẹ ṣé o.
Ọmọ aró bí ẹkẹ́ gbọ̀ngbọ̀n gbòòrò.
Ẹ ṣé màmí.
Àjànàkú tí agbẹ́ fi ilẹ̀ dè.
Bẹ́ẹ̀ni.
Erin mojú erin ò bá bẹ́ẹ̀ lọ
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé ma. Ṣé ẹ sùn dáadáa?
Adúpẹ́.
Ẹ̀pọ̀ ẹ̀pọ̀ ma. Hello there.
My dear.
Ṣé wàá pa?
I'm fine.
Look here, ó dà pé o máa change ẹni tó ń kó aṣọ yìí fún un.
Ah, kí ló dé?
Kẹ́ni ẹ má bá mi fọṣọ mọ́. Oh yes, wọ́n mójú gbọ́ aṣọ báyìí. Sọ pé ibi tí wọ́n máa ń ka wọlé nìyẹn.
Ó dà pé bùbá yẹn ó tuntun ju.
So kò fọ́ dáadáa. So better kẹ́ change ọwọ́ ẹ̀ tá a bá ti ṣe kíni tán.
Ti gbọ́, mo ti gbọ́.
All right.
Ṣé ti rí nsìn màmá? Òun náà ń complain, mo lè sọ fún yín, mo ní kẹ́ fàṣọ ilẹ̀ kẹ́ máa fọ̀. Màtí mo pẹ́ ní fọ̀ dáadáa, kí lè fọ̀ fún?
Kí ni mo gbọ́ sí yẹn?
Ẹ màmá ló fọ̀ ọ́, àwọn náà làwọn fẹ́ bá yín fọṣọ. Mo dẹ̀ sọ wọn pé kọ́ máa fọ̀, wọ́n làwọn ṣàfẹ́ fọwọ́ bá mi pé kí n jẹ́ káwọn fi ṣe exercise.
And you allow her to do that?
She insisted pé she wanted to do it.
Ẹ bọ́ mami, I don't know. Ṣé at this stage ma, ṣé ẹ̀yin ló yẹ kẹ́ tó máa fọ aṣọ wá sí ni àbọ̀ àlọ́ ẹ̀ ká máa fọ aṣọ tìyín? Tẹ bá fẹ́ ṣe access ẹ̀rìn káàkiri inú ọgbà lásán is enough. Ẹ lè gun staircase kẹ́ sọ̀kalẹ̀. Tẹ bá dé kó tirẹ̀ ń kẹ́ jókòó and exercise ni. Ẹ má jẹ́ kí n tún gbọ́ pé ẹ tún ẹ tọ́ bọnú mi lẹ́ ń fọ aṣọ wa, even aṣọ tí ń gọ̀gọ̀gọ̀. Tá a bá rẹ̀ ń tá máa kó fún tó fẹ́ fọ, I will wash your clothes by myself. Ṣé bọ́ wọn? Yeah. I'm off.
Okay.
Àbáyọ̀ pàdé ọkọ mi. Wà gbójú Ọlọ́run pàdé.
Okay.
Hello. Hello ọkọ mi. Báwo ni?
Mo wà okay, mami.
Báwo lọjà?
Ó ń lọ mà.
Ilé ńkọ́?
Ṣé wà okay mà?
Dúpẹ́, àdúpẹ́.
Ẹ mami, ṣé àwọn ọmọ ọmọ yín ṣé wọ́n máa fún yín wàhálà?
Bàbá dóyìnbó palẹ̀ àtẹjọ́ rẹ̀ wọn ò díẹ̀ jẹ́ ń sinmi. Ìkọ́ tí ẹ béèrè lọ́wọ́ yẹn pé ṣé skul tí girama lọ wọn sóyìnbó bẹ́ẹ̀ ni? Pé wáyé tí girama yẹ kò ṣe gbóyìnbó.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, ẹ máa mú mọ́ra díẹ̀díẹ̀ náà.
Ẹ́ẹ̀, Ládì wà lọ́dọ̀ ẹ̀. Bá gbé fóònù fún, gbé fóònù.
All right.
Hello ma.
Hello my dear. Báwo ni?
Ṣé dáadáa lẹ wà ma? Àdúpẹ́ ma. Àdúpẹ́ fọlọ́run ma. Ẹ ṣeun ma.
Ẹ́ẹ̀, gbà tó di pé síìkì mi yẹn ń lọ ń bọ̀ ní ẹ̀gbọ́n yín ní kò ń wá kí n máa bọ̀ lọ́dọ̀ òun. Àtìgbà tí mo dẹ̀ ti débí náà ni mo ti ń rí àlàáfíà, kò dẹ̀ sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni àdánìkan gbé ń dé pàpà tó tí òun bá ti lọ ṣọ̀pù ẹ̀, èmi nìkan ló ń wà nílé. Bóyá yẹn gan náà ló túbọ̀ ń pẹ̀lú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ma. Oh, all right ma.
Ẹ gbà ó ló dẹ̀ máa wò mí?
Ẹ má worry mọ́ mi, lágbára Ọlọ́run láìpẹ́.
Ok, ok, máa máa retí ẹ. Pẹ̀lẹ́ my dear, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Kẹ́ máa ṣe jẹ́jẹ́, ẹ má jà o. Ṣùgbọ́n kó o dẹ̀ wá yọjú sí mi, kó wá yọjú sọ́wọ́n àna ẹ̀ náà o. Mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ ẹ. Ṣe.
Yes ma. Ẹ ṣé ma. Ní wàá lọ kọjá wọn. Lọ́sẹ̀.
Time ti lọ.
Ǹjẹ́ àwọn ìjà.
Màmá nìyẹn. Mọ́mí, mo miss yín gan.
Ọkọ mi ọ̀kọ̀ọ̀kan àrídìí sàdómọ́.
Wàláì tàláì mo miss yín. Ṣé rí, mi ò lè wait láti rí ẹni tí mo ṣe ń gbọ̀n bọ̀n bíbá yìí ni. Mo miss yín gan.
Èmi tún miss ẹ ju tiẹ̀ lọ. Bó ṣe sọ fún mi báyìí pé ò ń bọ̀ o, bí kò ti dé kò ti dé lórí. Pẹ̀lẹ́, báwo lọ́hùn?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wà òkè. Ó dúdú sí i.
Mo ti dúdú àbí ẹ wo oorun bẹ̀rẹ̀ pọ̀ ni. Ṣé o pé Katsina ni wọ́n gbé mi lọ?
Sọ bẹ́ẹ̀.
So and moreover ibẹ̀ yẹn dẹ̀ wà dà o.
Ìyá.
Ìyá ibẹ̀ yẹn wà òkè, ó kàn jẹ́ pé ti òun yẹn ẹ̀ mọ̀ pé bí gbogbo north ṣe máa ń rí nìyẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀nà òun ilẹ̀ Haúsá yẹn, ọ̀nà pọ̀ gan.
Kò sí nǹkan téèyàn fẹ́ bọ́ lọ́wọ́ fà.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Kókó bẹ̀ ni pé owó ti máa wọlé.
Wàá kẹ́rù, wàá kẹ́rù bọ̀. Gbogbo ibi tó bá tiẹ̀ ti dáná máa máa gbẹ̀yìn ọmọ mi sí. Ibi ilẹ̀ ìrọ̀rùn ló máa máa gbé yín sí ní agbára Ọlọ́run.
Mo rò pé ẹ̀ ń kó gbàdá mi báyà bí.
Mo ń kó bu ọkọ mi, kò kọjá àfaradà. Kò dé wá sí ìyá tó bí ńlé o. Èmi ò dẹ̀ mọ̀ kí ni gáàsì wọn yẹn dá. Ó tiẹ̀ máa ń já mi láyà ni.
Oh, ṣé pé ti oúnjẹ? Ah, ẹ má worry, mo ti wà okay. In fact, mo ti jẹun kí tó máa bọ̀ mí báyìí.
Ah ah, wọ́n ṣẹ̀wà o, wọ́n ṣẹ̀wà láàárọ̀ yìí àti búrẹ́dì.
Ẹ̀wà àti búrẹ́dì. Ṣé kò ṣe pé tí ń jẹ̀wà?
Mi ò ń jẹ.
Ṣé ẹ rántí pé dókítà ní kí ẹ má máa jẹ̀wà mọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Búrẹ́dì ni tí bá ti já búrẹ́dì tí mo ti fi kan tí ó parí lèmi mú.
Ẹ jẹ̀wà o, ẹ má gbàgbé nǹkan tí dókítà sọ o. Ẹ ṣàánú wa o.
Ọkọ mi.
Ẹ pẹ́ fún wa o.
Àmì ọkọ mi.
Ẹ ṣáà ń wà ókè ṣáà ń Ah, ó ga o.
Ẹ kúlẹ̀ o. Ọkùnrin dàpọ̀.
Ẹ káàbọ̀.
Ṣe wàá pa?
Àwa òkè.
Èwo lẹ ṣe? Ìgbà wo lẹ dé? Ẹ kúlẹ̀ mà.
Káàbọ̀
Ẹ káàbọ̀.
Ó ga.
Ẹ̀gbọ́n mi.
Ẹ ti lálejò. Káàbọ̀ ọkọ mi. Ọlọ́run máa máa pànà mọ́ fún yín.
Ó ga ọ, kí ló ń gbé jẹ ọmọkùnrin yìí? Ó ṣe gbé àbí ìpín báyìí. Báwo ni sáà fẹ́ ni? Ṣé wàá kẹ́? Ó sọ fún agbọ́n bọ̀ náà.
Ẹ mo ti pé mọ́mì kí tó wà lọ.
Ẹ ok, ìyá ẹ̀ nìkan ló pè.
Mo ṣe surprise fún yín ni.
Kò lè. Ṣe bó ṣe surprise, ṣe surprise náà. Wọ́n ní àlejò tó bá forú wọ̀lú kì í ṣe igi dá nìkan mọ́, kì í dẹ̀ pé òru nìkan ló fi ń wọ̀lú. Àlejò tí ó bá ti sọ pé ẹjọ́ ẹ̀gbọ́n mi ò ń fẹ́ dé ńjọ́ báyìí o, ohun tó bá ti dé bá ohun tó bá jẹ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Mo tiẹ̀ sọ fún pé wọ́n ti se ẹ̀wà láàárọ̀ yìí, búrẹ́dì dẹ̀ wà.
Àáfíà náà wà wò.
Ah, irọ́ o, bàbá ọkọ mi á sè ẹ̀wà, bọ̀ tẹ́ bá wọn pé ẹ̀ láìkẹ́ wà, nǹkan bí nǹkan tẹ́ bá fẹ́ máa sì fún mi. Kí lè máa jẹ?
Ẹ ṣé gan. Èmi tiẹ̀ ti jẹun kí n tó máa bọ̀, mo ti ṣàlàyé fún mọ́mì.
Ṣé o wà ókè? O jẹun lọ, òun bọ̀ àsìgbò ló jẹun lọ́nà.
Ṣé àwọn ará roadside oúnjẹ yẹn lẹ́ pè lóúnjẹ? Ẹ sọ̀rọ̀ jáde kí sóúnjẹ gidi fún yín.
Ó mọ kó ṣẹlẹ̀, ó dà kó fẹ́ jẹ́ ọmọ àná ọmọ tv yẹn ó máa pò yìí bílẹ̀ kọ̀ọ̀kan tó bá ti wá.
Ẹ ibẹ̀ lẹ́kọ́ yà
sí.
Irọ́, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Anyway, oúnjẹ ìta nìyẹn, èmi máa sóúnjẹ fún yín.
Ok, kò sí wàhálà, at least tó bá máa fi ṣe díẹ̀ sí rẹ̀ ìbínú àti máa pa mí. Ìyẹn tẹ́ bá ti sọ náà.
Okay.
Lọ sóúnjẹ fún àyà.
Báwo ọkọ mi?
Ẹ ṣé.
Má fàkúsà o. Má dẹ̀ fẹ́ni tí ó mọ̀ pé mi ò gbóyìnbó. Má fẹ́ni tí ó gbó ẹ tí ó
Irọ́ o, Ìyá Túndé, kò lé o. Tèmi ni pé tó bá ti fẹ́ káàárọ̀ òjíire, tó yẹ pé tí ó bá jí láàárọ̀ tí màmí máa sọ pé ìyá mi ṣàlàáfíà náà ni adúpẹ́ màmí ṣẹ́yìn náà jí dáadáa. Àmọ́ màmá, I don't understand. Ah, tọ́rọ̀ bá ti ń di bẹ́ẹ̀, ìyẹn ti ń di, ó ti ń di nǹkan mi o. Ó bá dẹ̀ ti lọ sọ́nà jíjìn, ẹnu kí mi dúró ń bàdàn dé tẹ́ bá ti ń lọ tọrọ ìyàwó, tẹ́ bá tọrọ náà bá ń bọ̀ ẹ̀kọ́ lẹ́tì mi, àjọ máa padà bọ̀.
Ẹ jẹ́ kó
Ìgbà náà ni mo ti máa wá.
Ọ̀nà yẹn jìn, ọ̀nà yẹn jìn.
Mọ́mì ṣe bá ti jọ sọ́ǹpa ẹ̀ náà tẹ́lẹ̀.
Nǹkan tí mi ṣàfẹ́ ni pé ẹ̀dá tí ò bá ti gbọ́ Yorùbá máa fẹ́.
Mo ti gbọ́.
Ọ̀pẹ́ mi ò kúkú gbóyìnbó. Fọ̀rọ̀ sí kùn bí àgbà o, mo fi gbígbọ́ ṣàlàyé gbọ́. Àgbọ̀ máa bí wọ́n dá yòókù sí wọn lára.
Mama,
ẹ pẹ̀lẹ́, ó jàre ìyá mi.
Mo ní wá sọ fún yín sí ni o, torí mò ń dáná fún Daddy Tóbi, gáàsì ẹ̀ ti tán. So kí n tẹ̀ tó lè sóúnjẹ tí màá ní láti lọ jáde lọ get gas.
Kódà àwa tó gbà wo tó máa fi lọ jáde?
Ẹ tí máa ṣe nǹkan tí mo ṣe tán nílé àìpẹ́ iná ni màá lọ.
Kò bọ̀.
Ìyẹn mo ní sọ fún yín. Tí bá dẹ̀ pé bí ń pa yín rẹpẹtẹ níbi kí n bu gàrí fún yín.
Ọ̀hà má wọlé.
Ẹ lè ní sùúrù.
Màá dúró.
Ó dáa.
Gáàsì tán. Dìgbà tán bá jáde, Fi gbígbọ́ ṣàlàì gbọ́, àgbọ̀ máa bí wọ́n, àgbọ̀ máa bí wọ́n dá yòókù sí wọn lára. Ó ti dá. Tí wọ́n bá dé, ká sì àwọlé dé. Ọ̀rọ̀ sí kùn bí àgbà o, bí gbígbọ́ ṣàlàyé gbọ́, gbọ́ máa bí wọn dáyòókù sí wọn lára. Hello, customer.
Mummy, ẹ káàsán ma.
Customer.
Yes, ma.
Hello.
Yes, ma.
Hello.
Ah, Mama, how are you now?
Ọmọ Igbo.
You don come. Wetin you wan buy?
Bread.
Mama, bread, how much you wan buy?
200.
200. Mama, abeg come, me I no get change o.
I dey buy another one.
Okay, you wan buy another thing? Because me I no get change o, but make I give you bread for 200 first.
Àná gbogbo ẹ̀ tán síbí.
Ah, Mama, me I no hear that one o.
Ọmọ Igbo.
You like this one?
Kò sí èyí tí wọn ò gé.
Mama, na this one dey o, abeg make you collect am. Wetin you wan buy again? Collect am first. I go bring nylon for you. Wetin again you wan buy? Tea and milk?
Eh.
Okay. Mama, oya collect. Na tea and milk be this.
Láìlọ́ọ̀nù o.
Na better tea and milk be that.
Kò sí tíì mi.
No, Mama, this one na better one. Drink am now. Make I bring you sugar too.
How much is gbogbo?
Everything na 450 o.
450. Eh, bring sugar.
Okay, sugar. Oh, Baba, I dey come, make I bring you sugar.
Customer.
Mama, I dey come o.
Láìlọ́ọ̀nù o.
I go bring nylon, no worry.
Oh.
Mama, mama. Mama. Mama, mama. Mama, you know say na your pikin be the chairman for this area. Your pikin na him be the chairman.
Ọmọ ọmọ mi.
Ayi, na him be chairman. I dey see am dey drive big big motor, big big motor pass for here.
Ọmọ mi lówó gan o.
Abeg make you greet am for me o.
My pikin. Ó ní owó.
Mama, oya take, Take nylon.
ó get money o.
Me, I know now. I know say your pikin dey get money. But Mama, why you no send person come? Why you come yourself?
I like it.
Oh. Okay.
I like it.
Mama, no wahala. Bye bye.
Ṣé ṣúgà ńkọ́?
The sugar dey inside now. E dey inside. Ẹni ẹ kan. Mbọk di mi di bọk ọ mi o. Ka ke sen ke sen bọ nọ mi.
Ó jàre. Pẹ̀lẹ́.
Yes, ma.
Kí ló wá ṣe mí?
Mo wá gbatẹ́gùn mi ni mà.
Ẹ ó dà. Ẹ ṣeun.
Ah, mummy, kí ló ṣẹlẹ̀? Ẹ pẹ̀lẹ́ mà.
Ó fẹsẹ̀ kọ́.
Ẹ pẹ̀lẹ́ mummy. Ẹ jẹ́ kí n bá yín gbé búrẹ́dì yín délé. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹsẹ̀ yẹn ń ṣe mí tẹ́lẹ̀.
Ẹ bá ti rán yàn kan kọ́ wá bá yín rà, mummy.
Ọmọ tó fi gbá nǹkan.
Gítímà yín alápá kan yẹn kọ́, ẹ lè ránṣẹ́ níta wá síta ni.
Ìyàwó ti ránṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ìyàwó ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹsẹ̀ yẹn yẹ̀ ni. Má lọ fi.
Ẹ ti ń jẹun ni.
Ah, owó làmọ̀ràn bí ní Ọ̀yọ́ bí wọ́n ti ń jẹun.
Àmọ́ ṣe bí mo ṣàlàyé fún yín pé kẹ́ ní sùúrù díẹ̀ fún mi pé torí gáàsì tó tán pé máa bá yín dáná oúnjẹ.
Nígbà tí mo dúró dúró tẹ́bi ń pa mí tó yìí dẹ̀ fẹ́ kọ́ mi, ó yá mọ̀ pé mo ní ọ̀sà.
Òyì ń kọ́ yín. Ìyẹn já sí pé bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ lè gbààwẹ̀ nìyẹn o tó bá dólè.
Àwọ̀. Ní mùsùlùmí tí a bá ti pa 70 ọdún, a gbọ́dọ̀ gbààwẹ̀ mọ́ débi ẹni tó ti tún wá lé.
Ẹ̀yin náà mọ̀ pé ti wà ní 100 àbí kíní kan ọdún tẹ́ pé.
Nǹkan tẹ̀ ń jẹ 70, kí ló ń jẹ? Ẹ definitely ẹ ti mọ̀ pé àgbàlagbà ni, ẹ ti dàgbà, ẹ ti darúgbó. Ṣé oúnjẹ tẹ wá ń jẹ yóò tọ́ sí yín lẹ́nu? Àmọ́ jẹkújẹ ni sósà tẹ̀ ń jẹ yìí. Àgbàlagbà ní ìnà kò yẹ kẹ́ máa jẹlé ọmọ ìkéré lọ́ ṣe fún sósà mayonnaise.
Ṣé bàbá?
Nǹkan tí mo tó bá wọn kẹ́ pé sósà mayonnaise lélẹ́yìí. Mayonnaise generally kò ṣe fàgbàlagbà, ọmọ ìkéré ló ní.
Dókítà sọ pé máa jẹ́ oní bọ́tà ò dáa fàgbàlagbà.
Àti bọ́tà àti ilé tí mo sọ yìí kò sí ètò dáa fún yín bẹ́ẹ̀. Ẹni 70 àbí kílẹ̀ pẹ̀lú àyín, definitely ẹ ti dàgbà nìyẹn. Gbogbo jẹkújẹ tẹ̀ ń jẹ tó bá bẹ̀rẹ̀ sí ta ló fẹ́ da sí lọ́rùn? Bẹ́ẹ̀ ṣe ń jẹ jẹkújẹ, tẹ́ bá jẹ àjẹṣu, tẹ́ bá yàgbẹ́ sára, ta ló fẹ́ kó? Definitely kò lè jẹ́ mi ṣá, kò lè jẹ́ mi. Ah ah, nǹkan tó tíyàn lójú jò lè lọ. Ẹ nídìí gbogbo ilé ìtẹ̀ǹjẹ yìí, ẹ tó afẹ́ jẹ náà, ẹ rí pé tuntun ní nítorí gbé kẹ̀dẹ̀ bu ìwọ̀n bá èyí tí ẹ máa jẹ. Irọ́ ni ojú kòkòrò àtẹnujẹ ohun kò jẹ́ kẹ́ gbádùn. Ẹ wá mú, ẹ wá gbé odidi nǹkan tí gbogbo èèyàn tó yẹ kí gbogbo èèyàn jẹ, ẹ wá dẹ̀bi tí àyà tí ẹ wá bẹ̀rẹ̀ sí í jẹ. Èyí tẹ́ ṣe yóò bójúmu torí tí ọba sọ̀rọ̀ tó wá tún níyàn ti sọ̀rọ̀ jù. Báwo lẹ́yìn kó ṣe máa gbé adúlùkù tó wà fún gbogbo ilé? Eléyìí ò dáa o. Ọ̀rọ̀ àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ kó dodindi. Ìjẹkújẹ lẹ̀jẹ̀ yìí yà, ìjẹkújẹ jẹ́ ìyà.
Ìyá ọmọ bá wọlé bá wọlé, màmá lé mi síta o. Bíṣu ọmọ bá jìnnà bá jìnnà, kó má máa jó mi lẹ́nu. Irun mo ṣe èmi ṣe ọmọ gẹ́gẹ́ tèmi yé èmi o. Ìwọ yóò bá jẹ́ ọmọ mi tí mo nífẹ̀ẹ́, tí mi ò dẹ̀ fẹ́ kó bínú. Ẹgbẹ̀rún Samuel tọ́lọ́hún gbé sáré, àmọ́ múra sí i.
Ọmọ kan tó ṣẹlẹ̀ fún mi bíi bóyá bíi 30 minutes, I get back to you. Yeah, mo ní àlejò kan wájú mi bí báyìí. It's alright, it's alright. I will call you. Okay. Ẹ kú jókòó sá.
Ẹ ra sà.
Mo jàre, ẹni ẹ fẹ́ rí mi.
Ohun tí mo ṣe tìtorí ẹ̀ wá, nǹkan náà wà ní ìkápá yín báyìí. Tí ẹ bá wá lè yọ̀ǹda nǹkan yẹn fún mi, ó máa jẹ́ nǹkan tó máa dunnú mi púpọ̀ jù.
Àwọn Yorùbá ní àkìgbénu lọ́rọ̀ mọ̀rọ̀ bọ̀ tí mi bá ní figbá kan bọ̀ kan nú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó gbé yín débi ni àbí?
Bẹ́ẹ̀. Ìgbà tó wá bá mi nílé, ó kó gbogbo ẹjọ́ náà, ó rò kalẹ̀ báyìí, ó rò, ó tún ro ẹbí mọ́.
Ó ro ẹbí mọ́.
Bẹ́ẹ̀. Mo wá wò pé ìwọ náà gbogbo ẹjọ́ náà ló mú, ló rò kátàkátà, ló rò kalẹ̀. Wo nǹkan tó sọ, mi tí ì débi iṣẹ́ nìyẹn o, bóyá kan níwà tó tún yọkú mbẹ́ o, mi ò mọ̀. Bọ̀ mo nírú irú wọn náà kúnlé lọ́dọ̀ mi. Mo dẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ yìí, tí wọ́n bá fún ẹ lówó oṣù, bó ṣe yàn méjì mẹ́ta, ìwọ náà ń ṣàǹfààní fún. Àǹfààní ẹ̀ dópin nìyẹn. Ìwọ fúnra rẹ alára, kí ló ṣe rò pé o fẹ́ sọ̀rọ̀ ara ẹ̀? Ṣé àwọn boys tó ń káàkiri ládùúgbò tó ń káwọ́ méjì sókè, tuálè tuálè tuálè, ṣé àwọn ló fẹ́ máa tọ̀lé káàkiri? Ohun tó mú mi tọ̀lé débí gangan gan, òun ni mo sọ fún yín.
Àwọn àgbàlagbà ní òfin tiẹ̀ sílẹ̀ gbọ́ tẹ̀lé lẹ́ni. Ọlọ́run ló bá gbọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀.
Ọlọ́run abẹ́ náà gbọ́ tiẹ̀. Ẹ sà, ẹ bí bọ̀bọ̀ tó dúró yìí pé ó tó ẹ̀mí lú ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo pè tí mo bá sọ̀rọ̀ ìpè rìpọ́tù ẹ̀ ń pọ̀ jù, wọ́n ló máa ń sáǹbi iṣẹ́, ó kéré jù láàrin oṣù kan ó máa absent jọ 4.
Ní oṣù kan?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mẹ́rin.
Now, mi ò ní lajú mi sílẹ̀ kí iléeṣẹ́ kó bàjẹ́ mọ́ mi lórí. Kí ló jẹ́ kí n láìkẹ́ sà? Mo rí pé ọmọ kan tó máa ń ṣe ẹ̀sìn ni. Àìmọ̀ ìgbà mo ti máa ń bá láwọn kọ́rídọ̀ kan tó máa kírun. Tó bá di ọjọ́ Friday, I take excuse lọ general manager pé òun fẹ́, a máa ń pàdé ní jùmọ̀ dáadáa. Ìyẹn jẹ́ kí n láìkẹ́. Mo máa ń bá sọ̀rọ̀ all the time. Look at mo láwọn tán tí wọ́n tó ẹ báyìí nílé bí àbúrò. Wọ́n gbé ti ọ̀rọ̀ ẹbí sọ́tọ̀, wọ́n gbé ti iṣẹ́ sọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ni, Wọ́n gbé tiṣẹ́ sí ọ̀tọ̀ ni. Pé tá a bá délé, a máa sọ̀rọ̀ ẹbí. Tá a bá wà níbi iṣẹ́, a sọ̀rọ̀ tìbí iṣẹ́. Bẹ̀rẹ̀ ta sí pé ìwọ mi ò mọ̀ ẹ́. Mo wo tí ọmọ ìyá tá a jọ jẹ́ ní Islam ni mo ń wò mí lára sí all these days. Mi ò ṣàdẹ̀ ní lajú mi kalẹ̀ kí ọ̀kan bá iléeṣẹ́ jẹ́ mọ́ mi lórí. Kò easy. Bọ́ béèyàn bá rẹ́ni bí ènìyàn béèyàn tó bá lòun díjú pátápátá, ẹni ò ní nǹkan gidi rí láyé ẹ̀ nìyẹn.
Ẹ ṣe ẹ̀kọ́ àpọ́nlé.
Tí ẹ bá rí yín tó lóun rí yàn, kò ní èèyàn rí mọ́ láyé ẹ̀. Ọlọ́run lè fún wa ó lè fi wá sípò kan léni. Àwa kọ́ lẹ́ni àkọ́kọ́, àdẹ̀ ní jẹ́ gbẹ̀yìn. Ẹ ti understand? Ṣùgbọ́n kọ̀ọ̀kan lè máa ṣe fún mi sà. Màá pe general manager àwọn ọ̀gá ẹ̀, wọ́n á gba sack letter tán fún un. Then a wá jókòó níwájú yín báyìí, á write undertaking báyìí pé ọjọ́ kọjọ́ o tó ń bá ti sá níbi iṣẹ́ yìí again, tó nǹkan tó bá rí nìkan ṣe fún un. Then ẹ̀yin á sign ẹ̀ pé mo ti wá bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ lẹ́ni o, tó mi tún ní wá bẹ̀bẹ̀ mímọ́. Tó bá ti ṣe kò sí problem, kó padà sẹ́nu iṣẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ gan.
Ọlọ́run àpọ̀jù sá.
Ẹ ṣé. Ṣe rí àti ṣọdá tẹ́kì yẹn yín ò ṣe.
Ọ̀fọ́n rẹ̀ ló máa kọ́ iṣẹ́ yìí. Ẹ̀yìn akọ̀ witness lásán ni.
Ọmọ mo dẹ̀ ti sọ fún yín pé tí n bá débẹ̀ yẹn o, tí n bá bá wọn sọ tán bá gbọ́, kì í ṣe tikú, kì í ṣe tàrùn, ẹsẹ̀ mi ò tún wọnú ilé iṣẹ́ yẹn mọ́. Mi wá sọ tó bá gba promotion, bóyá a lọ síbi àlọ́ bẹ́ẹ̀ dáwọ́ ọdún ló tún lè mú mi débi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan.
Ẹ ká tó lè lẹ́sùn mi bọ̀. Hello.
Sir, ẹ̀yin ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan sir. Mo really appreciate gbogbo nǹkan tẹ́ ṣe fún mi sir. Mo dẹ̀ promise pé gbogbo nǹkan tán ní mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ibrahim.
Sir.
Mo fẹ́ sọ nǹkan kan fún ẹ lẹ́nu. Ìwé tí orí tí a fọwọ́ sí mẹ́, ǹjẹ́ o mọ mí nìyẹn? Ṣé o jẹ́ kí n sọ fún ẹ? Sórí ìwé tá a fọwọ́ sí yẹn, ó fi hàn pé tí o bá ṣe any mistake, wọ́n dẹ̀ dúró pátápátá pátápátá nìyẹn. Nǹkan tó bá mú wọn tán bá dẹ̀ dúró ń bí, káàtì wá sọ pé bóyá wá ríṣẹ́ mi nà, nítorí pé age ṣì wà ṣáìdì ẹ̀, tó wá ríṣẹ́ mi, tó bá wá débẹ̀, wọ́n á wá béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti ṣiṣẹ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàá sọ fún pé ẹ mo ti ṣiṣẹ́ rí níbi báyìí báyìí, ọdún mélòó ló lò, bóyá ọdún 3 ni, bóyá 4, bóyá 5. Wọ́n á wá ní kó lọ síbẹ̀, kó lọ gba lẹ́tà wá. Tó bá débí Ibrahim, lẹ́tà kí ló rò pọ́n fẹ́ fún ẹ? Ẹ mo béèrè lọ́wọ́ ẹ ní o. Tó bá fún ẹ lẹ́tà, wọn á kọ síbẹ̀ pé àwọn sack ẹ̀ ń bí ni. So àwọn tọ̀hún náà máa wò pé gbàgbé pé wọ́n sack ẹ̀ ń bẹ̀ ni, táwọn bá gbà sí bí, kí làwọn rò pé ó lè ṣe náà ń bí? Ìyẹn míì pé o ò lè ríṣẹ́ níbòmíì mọ́ nìyẹn. N tó wà ń bẹ̀ gbogbo ni mo sọ fún ẹ yẹn o. So wọ́n ń báyàn wáṣẹ́ ni, ẹnìkan kì í báyàn ṣiṣẹ́ o. Mọ ọmọ ẹni tó ń ṣe o. Èmi náà tó ń wò tí mo di àgbàlagbà sí àdúgbò ń bẹ̀ yẹn, tó bá pé bàtà wa ń bí iṣẹ́ tá à ń ṣiṣẹ́ là dúró là ṣe bọ́ síbí bọ́ sọ̀hún, tó bá dára dúró, ṣé nǹkan tó rí tí mo ṣe, ṣé mo lè ṣe? Téèyàn bá dẹ̀ wá lọ láyé, tó bá lọ tó bá bọ̀, ohun tó bá ṣe ló máa dé ló máa bá o. Wo bí ọjọ́ orí mi ṣe tó yìí sí kan wá ní ibi iṣẹ́ tí mo wà, wọ́n dá mi dúró kí n má ti ṣe nǹkan tí mo ṣe yẹn. Ṣé o mọ̀ pé ọ̀wọ́ pé mo kàn fẹ́ lọ gbalé lásán, ó ti kọ́kọ́ pa olódì mi lọ́tọ̀. Nǹkan tẹ́lẹ̀ mi fi ń kú nìyẹn, tó fi ń ní àtàtà kìnìyẹn o. So mo fi ń yí ẹ̀ sìn pé kò mọ ọmọ ẹni tí òun ṣe. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe gan sir.
Àwọn ọmọ yẹn táwa ti pọ́n dé láti iléèwé sí tọ́kọ́ ìbò palẹ̀ fún mi aláwọn pọ̀, àmọ́ àwọn náà ni mo fi ń dárayá ní.
Ẹ wo mami, ẹ padà jọ o.
Díẹ̀ sí òye ọ̀kadà.
Mo mọ pé ẹ̀kún ní gbó ẹ ní gbọ́ náà ní ẹ̀dá ẹni ṣo.
Mo fẹ́ kó rọ́kadà lójú mi. Báwo lọjà ẹ?
Màmá ń lọ, adúpẹ́ fọlọ́run.
Wàá máa ta ọkọ.
Àmín mà.
Ọmọ Ibo, ọmọ Ibo.
Mama, how are you now?
Ẹ jàre. Pẹ̀lẹ́.
Mama, you don tey. Wetin happen? I no see you today come buy market for here. I greet you.
Èyí tí mo rà, èyí buy last time at the shop small small, never finish.
Mama, na see this big girl, na very fine girl. Who be this girl now?
Na my pikin.
Your pikin this one?
Na àbígbẹ̀yìn na last born.
Okay, na him be the last born wey you born. Exactly. Wow, mama, this girl na fine girl o. If as I dey so, I no get am for girlfriend o. As e dey so, I like am well well.
Na me born o.
Ai, mama, this girl na big girl o.
I never born small small pikin o. Na big big girl, big big man. You know see oga.
Man, na true, all your pikin dem, dem big big. Na see, mama na my very good customer o. As she dey so, mama dey come here every time. E dey come buy am for something. E go come by himself. E go buy, e go waka go by himself. But as mama dey so, na my very regular customer o.
Ní sùúrù, ẹjọ́ ẹ pọ̀. Customer mọ́mì lòkun, ọwọ́ òkun ló ti máa wá ra búrẹ́dì àti tíì.
Yes o.
And ṣé kò síyàn lé ni tó lè máa rán? Because the other time tí wọ́n wá ra búrẹ́dì àti tíì ń bí, ọkọ̀ ọ̀sẹ̀ ń bí, wọ́n dẹ̀ fẹ́ ṣubú, èmi mo gbé wọn délé. Àwọn ọlọ́kadà tó dẹ̀ máa ń gba bí náà again, àbókí ni wọ́n, north ló ti wá, ọ̀gbọ́ òyìnbó, ọ̀gbọ́n kankan. Kó má lọ di pé ijọ́ tí wọ́n máa kọ̀ ra búrẹ́dì àti tíì tó máa yíṣẹ́ padà tó máa máa lọ, kọ́kadà má dààbò wọn lẹ́yìn. Mo wà surprise pé kò sí anybody lé tó lè ràn wá nǹkan lọ́dọ̀ Okon. Kò yẹ kí ó jẹ́ àwọn lọ́mọ máa mú owó láti bẹ̀rẹ̀ wá máa ra búrẹ́dì àti tíì lọ́dọ̀ Okon.
Na BID, na true you dey talk o, na true him dey talk o.
Ẹ gbọ́, ẹ̀yin fúnra yín lẹ wá ra búrẹ́dì àti tíì.
Ebi ló ń pa mí. Ìgbà tí ebi ń pa mí, tí mi ò mọ ohun tí máa jẹ.
Màmí, ebi ló ń pa yín lẹ ṣe kúrò ní ọdúnrún lé tẹ́yìn fúnra yín wá ra búrẹ́dì àti tíì fúnra yín. Ẹ tiẹ̀ dúró náà. Ṣé mọ́mì Tóbi ò sí nílé ni?
Ìyá Tóbi ń ló sọ bẹ́ẹ̀ tó fi ìdá lálẹ́ gàràrà.
Màmí, ìyá Tóbi ò sí nílé, àwọn Tóbi ò sí nílé náà ni.
Àwọn tó lọ lè gbé ìyá Tóbi dẹ̀dẹ̀ tó bá dáná, a sọ pé ó lè ní gáàsì gbà tóun sóúnjẹ òun àtọkọ òun tán ní gáàsì tán. Ó lè níbi tóun ti ń ṣe lọ́wọ́, tóun bá jáde lòun máa lọ. Òun aago 7 kò ní jáde nílé, aago 7 ìrọ̀lẹ́. Ìyẹn mo ṣe ń ra búrẹ́dì àti tíì tútù, òhò má ti fi sómi tútù. Mo ti jẹun tèmi nìyẹn.
Na so, see, true true, mama na my customer, but me, I don tell her, my friend, say make mama no dey come all the time.
I don hear you, I don hear you. Màmí, ẹ ra búrẹ́dì àti tíì títí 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 títí, ẹ tún wá lọ́mọ Ìgbò ní customer.
Ẹ òun ló máa ń bá ọwọ́ mi ti rà torí òyìnbó mi kò yé gbogbo èèyàn.
Ẹni etí ẹ.
Òun nìkan ló yé.
Ẹni etí ẹ.
Màmí, ọmọ Ìgbò ló yé.
Ọjọ́ tó ń sọ pé mo fẹ́ ṣubú yẹn, nígbà mo dúró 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 tó yẹ ebi ń kọ́ mi, èmi dẹ̀ mọ́ kíní wọn yẹn dá. Mo ní kí n wá ra búrẹ́dì.
Màmí, ẹ dúró náà.
Àti tí olómi
Ẹ dúró, ẹ dúró màmí, ẹ̀yin náà ẹ gbọ́ra yín, ẹ̀yin fúnra yín sìn, ẹ kúrò nílé, ẹ fẹ́ wá ra nǹkan, ẹ fẹsẹ̀ kọ, ẹ ṣubú. Ẹ màmí.
Ń ṣubú tán o.
Ẹ ṣubú tán.
Mo dúra, mo dúra.
Ẹ dúra. Ok, àwọn fúnra wọn gan sọ́nsìn ọlọ́run ọlọ́kadà máa ń kọjá kiri bíbá táwọn ọlọ́kadà tó tẹ̀ lọ jẹ́ lẹ́nà kan tí ò tẹ̀ mọ́kadà wà kó lọ ṣe mistake kó lọ gbá yín lọ́jọ́ ẹ̀. Màmí, kí lẹ fẹ́ ká máa sọ?
Wọ́n dá mi mọ̀, tí n bá ti ń bọ̀ báyìí wọ́n máa ń dúró fún.
Ṣọ́kadà dáyọ̀ mọ̀?
Máa fi lọ tán.
Ọ̀kadà dáyọ̀ mọ̀. Ok, kò sí wàhálà màmí, ẹ máa lọlé. Tó bá ti déwájú mi àgbọ̀kadà ṣe ti gbọ́. Ẹ padà báyìí màmí, ẹ má worry, má junction máa ọlọ́kadà ń bẹ̀ yẹn sìn. Ẹ má wàrà búrẹ́dì níta mọ́ màmí. Má tẹ pé bọ̀dá mi, má pé bọ̀dá mi.
Má pé o, má pé o, má pé rárá o, má fẹjọ́ sùn o.
Ṣé kí n sìn yín délé mà kẹ́ má tún ṣubú àbí?
Wá. Kí ló dé? Ojú oyè má fi lọ mí ń dá sí. Kí ní dé láti rojọ́ fọ́mọ mi? Mo kú tí wàá pé ìbọ̀dá ẹsẹ̀. Á dàbí pé ìyàwó ò tọ́jú mi. Èmi ò sì wà láti wá dálé. Ilé ọmọ mi ó ṣe tòrò lèmi bẹ́ẹ̀.
Ẹ má bínú mà.
Ṣe irú ẹ̀ mọ́.
Ẹ má bínú. Oore oore mo ṣe. Ẹ má bínú mà. Ẹ má bínú. Ó dàbọ̀ mà.
Ǹlẹ́ o, ọmọ Ibo, ọmọ Ibo.
Oh, mama, bye bye o.
Ẹ̀lẹ́ o.
Oh, greet people.
Ah, kí ni gbogbo rubbish yìí náà? Ọ̀tá jẹ́ òun ló gbé nǹkan báyìí sórí mọ́tò náà. Ká ló gbá ìbọn sá sórí mọ́tò mi? Àbí kí ni gbogbo kàtìkàtì òṣì báyìí ń sìn? Kí ni mí ní gbogbo, kí ni mí ní gbogbo eléyìí ń sìn?
Àyà èmi ni, èmi ni.
Ah!
Àmọ́ ṣé ojú òṣù ọ̀nà fẹ́ni tó gbé irú kíní báyìí sí báyìí ni? This is pure rubbish now.
Èmi ló gbé síbẹ̀.
Àti ò bá ṣọ̀tàjẹ́ mọ́tò yìí ó ní iye tó jẹ́ náà. Báwo ni o ṣe máa gbé àlùbọ́sà sórí orí mọ́tò báyìí? Ọ̀tàjẹ́ ló máa ṣe irú kan báyìí náà. Gbogbo obìnrin ló wà nílé tí yàn lè gbé àlùbọ́sà yìí sí, yàn lè gbé sílẹ̀ lẹ̀, yàn lè gbé sórí tébù. Ẹ lè wá gbọ́dọ̀ àlùbọ́sà sórí mọ́tò láì ṣọ̀tàjẹ́.
Ìkọjá bọ́nú àlùbọ́sà yìí.
Ojú òṣù ọ̀nà fẹ́ni tó ṣerú iṣẹ́ báyìí o. Báwo ni o ṣe máa ṣerú kan báyìí? Ẹ wọ ẹgbẹ́ àlùbọ́sà jọ.
Ìyá Tóbi. Ṣé màmí náà lè pariwo mọ́ báyìí?
Ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Understand what?
Tí yàn bá ní làkàyè, ṣé kí yàn gbé àlùbọ́sà sórí irú mọ́tò báyìí?
Ẹgbẹ́ ni wọ́n ní kàlẹ́. Ó ẹ tún sọ̀rọ̀. Ṣé mo pé tí mo yẹ wọlé bọ̀ ni mo ti ń gbóhùn yín? Gbogbo ètò ìsọ pátá rẹ̀ ni mo ń gbọ́. Nǹkan ṣe yín ni. Ó sọ ká ní pé mi ò pẹ́ díẹ̀ má ti lu màmí. Ẹ má ti máa nà wá bì. Ó dàbí kan gbọ́ di brain yín. Àti àlùbọ́sà tẹ̀ ń jà sí, àti mọ́tò, àti ilé, táwọn ní gbogbo ẹ̀. Àtẹ̀yìn kan fúnra yín. Ìyá tẹ̀ ń wò yìí, òun ló bí ẹni tó nílé tó tún ní ẹ̀yìn kan fúnra yín. So what's your problem?
Don't tell me rubbish! Don't tell me rubbish! Kí ni mi ní gbogbo ilé tó ń ṣe yìí? Ẹ wá wò ó sí iye oṣù tún yá o. Ṣé wá wọ wọ́n tuntun dé o? Wọ́n ti bẹ̀rẹ̀ o. Ẹ kì í sọ kíní kan fún yín. Ilé ọkọ tèmi lèmi wà yìí. Ilé ọkọ mi ni mo wà, kò dẹ̀ sẹ́ni tó lè lèmi ní díẹ̀ rò.
Mo fẹ́ kí quiet. Ṣé tó mo ti lọ ẹ fún ẹ? Sójà wẹ̀rẹ̀ ni? Oh, bọ̀ tí mo pè mí àbí? Nítorí mo ti pọ̀ ẹ àbí? Oh, mo ti lo ẹ fún ẹ, mo ti pè mọ́ mi tóbi. Kò ní da fún.
Ó ti tó.
Láti wákàtí lọ, orúkọ ẹ máa ṣèbí láyé lórúkọ ẹ, láyé ni mo máa pè láti sìn lọ. Kí ọkọ ẹ dúró báyìí, láyé ni máa pè ẹ.
Ẹ kú gbẹ́lẹ́ ti sí ẹ lọ, àbí kí ló dé gangan náà?
Ẹni sùn ẹ kí n fúlé.
Ṣé àfi ní mi lára bí báyìí ni?
Sórí ẹ pèsè.
Ẹ ṣe fẹ́ lù mí ni.
Wọ́n jẹ́ ṣọ́ra.
Ṣé o fẹ́ ilẹ̀ dá ògbé sílẹ̀? Ìyá ṣe pàpà ilẹ̀ dá sílẹ̀. Ìyá ṣe fẹ́ tó dá sílẹ̀. Ó yẹ lù mí.
Àbí kò fẹ́ yẹ ni?
Wà á fẹ́ lù mí ni.
Bọ́ tí ló pè mí.
Ṣe fẹ́ lù mí? Ọgbẹ́ etí ẹ̀ ọ̀ tó bẹ́ẹ̀. Ọlá ọ̀ tó bẹ́ẹ̀ wọ́n mi sọ ẹ̀ wọ́n fẹ́ ìyàwó ti tiẹ̀.
Ọ̀dà ìmọ̀ owó mi lára.
Ṣe Ṣe tó bẹ́ẹ̀ Ó lè ṣe.
Ọ̀dà ìmọ̀ owó mi lára. Tí bá gbá etí ẹ̀ òyìn máa kọ́ ẹni.
Ìwọ ìgbà sílẹ̀ fẹ́ yàwó tiẹ̀ náà.
Ọkọ yá ti lè yẹ.
Lọ fẹ́ yàwó tiẹ̀ náà.
Irú ìyàwó ni Irú ìyàwó ni bọ̀dá mi fẹ́ lọ.
Ilé ọkọ olè. Ilé ọkọ lèmi wáyé.
Má mi ẹ̀ wọlé lọ.
Mi ò dé lọ.
Sọ́wọ́ lélẹ̀.
Lọ fẹ́ yàwó tiẹ̀ náà.
Sẹ́yàwó lélẹ̀.
Lọ fẹ́ yàwó ti tiẹ̀ náà sẹ́. Ilé ọkọ tèmi lèmi wáyé. Sọ ti gbọ́.
Ó ṣàwòrán ni.
Ṣo fẹ́ lù mí ni? Mo ní ṣo fẹ́ lù mí.
Tí máa nù ẹ̀ Náà ní sùúrù.
Ṣo fẹ́ lù mí? Ṣo fẹ́ lù mí?
Ó ṣàwòrán ni.
Ṣo fẹ́ lù mí ni?
Má wọlé.
Ẹ lọ bí Ilé ọkọ Ṣe mi ilé tún dìyà?
Àbọ̀ abálọ̀ rẹ̀. Ẹ wọlé lọ. Ìtí máa fojú ẹ̀.
Ẹni kí ló fẹ́ ṣe? Ó lè ṣe kankan. Èmi àti inú ilé ìyàsọ̀ bẹ̀rẹ̀ ni.
Torí gbogbo ètò ṣe yìí, ẹ̀sọ́ ni o, ẹ̀sọ́ ni àró. Sórí ìyàwó ọmọ ti ẹ̀gbọ́n alú ẹ̀. Ojú gbogbo wa iná ló máa ṣe. Sọ lórí ẹ̀ ò pé ni.
Mo ti gbọ́.
Máa wọlé lọ.
Wọlé bẹ̀rẹ̀ láti sìn.
Ìwọ ìdí ọ̀tọ̀ ṣe. Sórí. Àti pẹ̀lú ẹ̀.
Kí ni ìgbàgbé? Kí ni mo ti sọ? Any reasonable person máa mọ̀ yí pé ẹni tó bá ní ọpọlọ kò yẹ kó ṣe é kò tẹ̀ ṣe yìí. Ẹni á gbé ordinary àlùbọ́sà, ẹni lọ àlùbọ́sà, ẹni lọ ta àpò àlùbọ́sà, ẹ gbé sórí irú mọ́tò báyìí. Rubbish wo nìyẹn? Bá mi sọ̀rọ̀ òṣì kan. For that reason, gbogbo ìlànà kóònù rè fún mi. Ilé ọkọ tèmi mo wà yìí. Kí wọn lọkọ lọ fẹ́ ìyàwó, lọ fẹ́ ìyàwó kó àwọn bó ṣe ń rí. Lọ fẹ́ ìyàwó ṣó ti gbọ́ onímọ̀sọ yẹn kó àwọn bó ṣe ń rí. Nonsense, wọn bẹ́ mi sọ̀rọ̀ òṣì. O gbogbo àwọn tó sọ yẹn wà kó jẹ mi, mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Idiot. Pat, mi lọ mọ́. Lẹ́yìn inú lẹ́yìn, ó ti fún ọmọ gbogbo mi lójú ìjáde mọ́. Ẹlẹ́yà wẹ̀lẹ̀.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Mo ń gbọ́.
Good. Láti ìgbà tí èmi pẹ̀lú ẹ̀ tá a ti pàdé ara wa, tá a jọ ń kóra wa káàkiri, tá a ń ṣe wọlé wọ̀de, tá a fi wá rò wípé ó dáa, the next thing tó yẹ kí ó wáyé láàárín wa ni pé ká fẹ́ ara wa gẹ́gẹ́ bí tọkọ-tìyàwó. Kí ni àwọn nǹkan tó lè tọ́ka sí wípé mo ṣe fún ẹ láyé yìí rí tí ò dáa?
Mi ò lè rántí.
O ò lè rántí.
Ò ní rántí. Tó bá ń sọ pé ìkà ìkà ní ayé yìí, ìwọ gangan ní ìkà, ìwọ gangan ní àìdá tó kó sínú ọmọ ènìyàn tó fi ń pè ní ẹni aláìdá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ni mo ṣe ń sìn?
Keep quiet. Otherwise, you will see my other side tonight. Tí n bá sọ fún ẹ wípé wọn kọ́ ẹ láti ilé wa, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n irọ́, wọ́n kọ́ ẹ. Mo mọ àwọn tán bí ẹ dáadáa. Mo mọ̀ yìí pé wọ́n kọ́ ẹ, ìwọ ló gba ẹ̀kọ́. Èèyàn burúkú ni ẹ o. Èèyàn burúkú ayé àti tọ̀run ni ẹ. Lórí kí ni mo ṣe fún ẹ gan-an tó fi rò pé the only thing tó yẹ kó máa ṣe fún láyé ní kókó bà mí nú jẹ́? Ẹ̀ṣẹ̀ wo ni màmá mi lè ṣẹ̀ ẹ́ at her age tó dẹ̀ rò wípé ah, èmi náà máa dàgbà láyé tí mo wà, mo máa bí ọmọbìnrin, mo máa bí ọmọkùnrin tó dẹ̀ máa fẹ́ ìyàwó, táwọn ọmọ náà bá padà wá ń treat ẹ báyìí, how will you feel? Ẹ̀san làárọ̀ o. You can't escape it. Take it or you leave it. Ọlọ́run ọba ò bí ọmọ, ó bí ẹ̀san. Lọ́kọ̀ èní sílẹ̀, alẹ́ ló máa pẹ́ kó yá, alẹ́ ló máa yá kó jìnnà rere. Tí o bá mọ the right thing fún ẹ láti ṣe, ìyàwó máa ń nà ẹ́ o, nítorí pé ò ṣe dáadáa pẹ̀lú màmá mi. Mẹ́rin ló kù fún màmá mi tó fẹ́ lò tó o lè bá mi tọ́ ìjà táwọn ìyá yìí jìyà lórí mi. Olódùmarè, ó jẹ́ ìyà, ó jẹ́ ìyà lórí mi àti lórí àwọn àbúrò mi. Ṣé ó wá tọ́ kó jẹ́ pé ìgbà tí ó yẹ kí màmá náà wá jókòó kó jẹ́ wọn mọ́ nílé ayé ẹ̀, kíyàwó ọmọ kan wá sọ pé kó fòkó níṣó? Ó wá rí nǹkan míì tó lè ṣe dàí pé kó fìyà jẹ ìyá kó máa treat ẹ nínú ilé ọmọ ẹ. Ó ṣẹ̀ mí láìdé, ó ṣẹ̀ mí wàláì, ó ṣẹ̀ ẹlẹ́dàá mi. Àná mo ò mi ò lè dáríjì ẹ láyé. Ọlọ́run lọ́ba láforíjì o. It's love karma. Àárọ̀ lẹ̀san o, ẹ̀san dẹ̀ ní àárọ̀. Ẹ̀dá kan ò ní gbin àlùbọ́sà láyé kó ká ẹ̀fọ́. Ohun tá a bá gbìn la máa ká o. Ó gbá omi lójú mi o. Lọ kọ sílẹ̀, lọ kọ déètì ní sílẹ̀. Mo sọ fún ẹ, wàá ṣe báyìí. Àdàbí tó yẹ pé n bá ṣe aburú pẹ̀lú ẹ lóko. Mo mọ bí n ṣe ń treat àwọn tó bí ẹ. Yes, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí, gbọ́dọ̀ pọ̀ pé orí fọ́ wọn lásán. Màmá sáré lọ́tún sósì káàkiri pé ah, mo nítorí pé mo ti rí wọn nírìí bàbá àti ìyá fún mi. Kí ló mú wọn tí o mú ìyá tèmi níyà ẹ? Ṣé orogún ni màmá mi jẹ́ fún ẹ ni? No, just tell me. Ṣé orogún ló jẹ́ fún ẹ ní inú ilé ọmọ ẹ tí ò tún ní fọkànbalẹ̀? Tí màmá mi bá mú gbá kò mú dáadáa lójú ẹ rí. Tí n bá dẹ̀ wọlé wa máa pretend fún mi as if gbígbà tó ń tọ́jú màmá yìí. Bìlá ìlẹsìn táyé bá jẹ́, I won't forgive you. That's basic fact.
Ọkọ mi, Ọlárẹ̀wájú nìyẹn, ò wá ní dọ́là rẹ̀ yìí láyéláyé.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Ọkọ mi, ó ti gòkè o, Ìwọ ò ní rilẹ̀, ò mà ní jábọ́. Àpadà sí ibú, àpadà sí ìgbà, ọba mi òkè ò ní jẹ́ òtọ́ sí ẹ. Gbogbo ohun tó wá mí tí ò mí nínú nǹkan ẹ, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kan. Lọ́lá ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ṣùwárí gbogbo àwọn ọmọ tọ́lọ́run ṣe fún ẹ tó ń Jésù ẹ, iṣẹ́ àwọn ọmọ náà aṣojú ẹ̀mí ẹ. Nígbà táwọn ọmọ náà bá ń ṣe ohun rere báyìí, kò ní bá ẹnu sáré. Ọkùnrin àjòjì ò ní ṣe bàbá fáwọn ọmọ ẹ.
Àmín Ọlọ́run, àmín.
Láyé náà àtẹ̀yìn náà bismillahir rahmanir rahim. Àtẹ̀yìn náà kàlíkà sára fàṣàrò lọ́bẹ̀ká ní àná. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ náà ó mú kìlọ̀ dání o. Nítorí lánàá gbogbo ohun tí ìwọ pẹ̀lú ìyàwó ẹ̀ ń sọ, òun ni mo gbọ́. Ohun tó dẹ̀ fi ń bọ́mọbìnrin náà sọ̀rọ̀, òun náà le jù. Sórí ìyá Tóbi kì í ṣọmọkọ́mọ, kì í sì ṣe èèyàn burúkú. Ṣé wo mọ̀ pé ìgbà míì wà a máa ń bá ọ̀rẹ́ rìn, ọ̀rẹ́ máa ń kọ́ ni. Ìyẹn la máa fi ń sọ wípé ìwà oníwà òun ló ń hù, kì í ṣe wáyé. Mo wá kí ẹ nílọ láti sìn lọ pé gbogbo ohun tó bá lè rí kómìdé kómi, ohun tó fọkàn rò pé ó ń ṣe fún mi tó ń bẹ̀ lọ́kàn jẹ́, mo fẹ́ kó túká látẹ̀lé lọ pátá, kó wá bá mi yọ́nú sọmọbìnrin náà. Mi ì dẹ̀ gbọ́dọ̀ gbọ́ pẹ́ pé wọ́n pẹ̀lú ẹ ẹni gbólóhùn asọ̀. Ṣó ara àwọn àbúrò ẹ̀, àgbà kan kì í kan ní jù yìí, àgbà ti kàn ẹ́ wò. Kì í ṣe gbogbo ohun tá àgbà bá dẹ̀ rí ló fi ń ṣèbínú tàbí fi sọ̀rọ̀ sọ. Mo fẹ́ kó máa fọwọ́ wọnú, kó wá fọ̀rọ̀ síkùn bí àgbà, kó wá máa fi gbígbọ́ báyìí ṣaláì gbọ́. Àwọn àbúrò ẹ̀ yẹn kó wá máa ṣe takuntakun bí àárín yín ò ṣe ní dàrú, tí ó wà táìtì dáadáa, táyé kan ò ní kó sí yín láàárín. Bógiri ò bá lanu, aláǹgbá kan kì í ráyè wọbẹ̀. Má fi àyè sílẹ̀ fún àwọn àbúrò ẹ láti jẹ́ kálàkàtà kó wọnú ẹ.
Mami, ṣé nǹkan tẹ́ fẹ́ ni?
Ohun tí mo fẹ́ ni.
Bẹ́ẹ̀ ṣe ọ̀dẹ̀ ti rí bẹ́ẹ̀.
Ará Ìrẹsà, ọmọ ọba adú, Ìrẹsà gbogbo dẹ̀gbọ́n, gbogbo alágbó, ìran Ìrẹsà kan òbí dúdú rí, gbogbo ọmọ ni wọ́n fi ń bí pupa. Ìrẹsà dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò, ìrẹsà kò ní bí Ìrẹsà, wàá báyọ̀ pàdé, wàá rí ọdún Ọlọ́run. Ọlọ́run àfààní ọmọ.
Ìyàwó, ṣé wàá lélẹ́yìí? Ìwà kan. Ìwọ gangan mọ̀ pé ohun tó ń ṣe ò dáa.
Ìwà kan.
Ìyàwó, ṣé wàá lélẹ́yìí?
Ìwà kan.
Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ṣe jẹ́jẹ́ ìyàwó alárédè, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, Ṣó ti gbọ́ o? Ohun tó bá ṣe nísìnyí ó lè padà wá dẹ̀bi lọ́la. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Ìyàwó, ìyàwó, ṣé wàá lè lè ìwà kan? Ìwọ gángan mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ìwà kan. Ìyàwó, ṣé wàá lè lè yìí? Ìwà kan. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Pẹ̀lẹ́ ni o ṣe o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyàwó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ má dọwọ́ rẹ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó bá lọ wájú ó sì ń bọ̀ lẹ́yìn o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Yé o. Ìyàwó, ìyàwó, ṣé wàá lè lè? Ìwà kọ́ ló wù yìí o. Ìwọ gángan mọ̀ tó ń ṣe ò dáa. Ìwà kọ́. Ìyàwó, ṣé wàá lè ṣe wà ló? Ìwà kọ́ ló yọ. Àṣepamọ́ ló wà. Àṣepamọ́ ni ó. Ṣàṣegbé.
Ẹ káàárọ̀, màmá. Màmá, mummy Tóbi ni o. Ẹ káàárọ̀ mà. Màmá. Màmá. Ẹ káàárọ̀ mà. Ẹ ṣáà má bínú sí mi. Ọmọ yín náà ni mo jẹ́. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ yín lọ́pọ̀lọpọ̀, mo dẹ̀ ti ṣẹ̀ sí yín. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ dáríjì mi. Mo fẹ́ kẹ́ fojú pa gbogbo àṣìṣe mi rẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà. Ẹ mọ̀ pé ọmọ kékeré ló ń ṣe mí. Ṣé ti gbọ́ màmá? Ẹ ṣì ń bínú àbí? Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ẹ má bínú. Màmá, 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 ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́ mà, màmá, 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 ah, màmá, yeah, yeah, ah, màmá, ah, màmá, ah, ah, yeah, ah, ìwọ lọ́wọ́, ìwọ lọ́wọ́, ah, màmá, màmá, ah, ẹ má ṣe báyìí fún mi, ẹ má ṣe báyìí fún mi, ah, ah, yeah, yeah, màmá, ah, why now, why now, why now, why? Ìwọ lọ́wọ́. Màmá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí, ẹ jọ̀ọ́, màmá. Why now? Ah, mama, mama, ẹ jọ̀ọ́, I need a second chance. I need a second chance. I need a second chance. Yeah! Ah, ìwọ lọ, ìwọ lọ, ìwọ lọ. Ah,
Yes.
Daddy Tóbi, ẹ máa bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Màmá ni ó.
Mami.
Màmá
Kí ló ṣe wọ́n?
Tẹ dúró náà, ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́, dúró náà. Wà, kí ni plan ẹ fún girl yìí gangan gangan? Kí ni plan tó ní fún gangan náà?
Ọmọ o. Títí?
Your girl? Yeah.
Ah. Láìpẹ́ láì jìnnà, mo ti bá màmá ẹ̀ sọ̀rọ̀, mo sọ pé à ń bọ̀ wá mọ̀ wọ́n.
Are you serious?
For real, mo serious pẹ̀lú ọmọ yẹn. What are you saying?
Nice one, nice one. Ẹ bó ti ìwọ náà sí wa ìwádìí pé wọn wà responsible. Kò ní sí gbogbo àwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn, gbogbo àwọn I reserve some accolade yẹn, kò ní sí wọn kàn bẹ̀ mọ́.
So mi ò responsible tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń sọ sí.
Actually, ọ̀rẹ́ responsible tó kú nìkan ni kò tí ì sílẹ̀.
Oh, serious? But má gọ̀ mi ìfọ̀rọ̀ ọmọ yẹn ṣeré o.
Ẹ ó ní pé assurance ti wà nìyẹn.
In fact, assurance ẹ̀bí ti gbé mi lọ́wọ́ yìí.
Báwo sọ? I trust you now. Ṣebí na you.
Ìwọ ṣáà ní kò lọ tẹra mọ́ fitness ẹ̀ torí ìdọ̀bálẹ̀ mọ́ pé ẹbí mi bá ṣe ń lọ, ìwọ ni màá máa tẹ̀lé mi. Ẹ̀dẹ̀ láti fit. Ìwọ ni kò yà lọ tẹra mọ́ fitness ẹ̀ sìn torí àti ìdọ̀bálẹ̀ wọn.
Mo mọ̀ kó máa bú mi. I swear. Mo mọ̀ kó máa bú mi láti.
Okay, I'll be expecting your call. Bọ̀dá mi, Títí máa ló pé ìsìn yìí lòun lose mọ̀ sí òun.
Mọ̀mísí ẹ̀.
Ó ní mummy òun kú.
Kí ló dé, báwo lè ṣẹlẹ̀?
Kò tiẹ̀ yé mi, so ó sọ fún mi pé òun máa pè padà pé òun lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun yẹn. Ṣe mọ̀ pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ ni mumsy wọ́n ń gbé. Kí ló ṣe nọ́mbà yín? Ó ti try fóònù yín títí kò lọ.
Mi fẹ́ mọ ibi tí mo fi sí.
Dúró, ọ̀rẹ́. Ṣé kò ń ṣe ìyá afẹ́ lọ dọ̀bálẹ̀ fún náà kú yẹn?
Wọ́n ní.
Oh, shit.
So kí ṣé call ẹ̀ làwọn máa expect?
Kó tó sọ ni a máa ní láti dúró kó pè ní. Ah God, ọ̀dà mi, ṣé bí èèyàn ṣe máa ń kú nìyí?
Ó tiẹ̀ ṣe ń bá fóònù báyìí ni. Ah.
I'm really sorry about that. That means ìnáwó títí méjì nìyẹn. A máa kọ́kọ́ ṣe ti òkú, a lè máa ṣe ti burial, àbí?
Ṣé wàá alright? Ṣé wọ́n ti mọ̀ mí lé wọn ni? Èwo ni tòkú? Ṣé bá ṣe fẹ́ lọ́mọ wọn ni? Ṣé mo ti dọ́kọ already ni?
You are part of the family, ó dẹ̀ know responsible.
Ah, baba, but for real, ṣé mo ti ṣọ́ọ̀tì mọ̀ mí? Ṣebí ìyá fẹ́ lọ́mọ gan ló kù Ah, so kí ni èwo ni burial before òkú?
Ó kú yẹn ni.
Kí ni tèmi pẹ̀lú burial?
Àfihàn lẹ̀ jàre.
Àbí.
But then I'm so confused because just like bí o ṣe ń kú nìyẹn.
No, that's not good, Ọlọ́run.
So, I'm very sorry. I send my condolence.
Yeah, it's.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ mọ ìdí ọpẹ́ mi ẹ torí ìyá dàgbà, wọ́n dógbò kan tó lọ jẹ́ Ọlọ́run nípè. Bó tilẹ̀ jẹ́ pé kò sí bí àgbà wa ṣe lè dàgbà tó, kò ń wà náà pé kan lọ, àmọ́ káàtì ẹ̀ máa wá dúpẹ́ torí pé ìyá ò ná wa lówó, kò sí pé à ń gbé dùgbàdùgbà lọ́bì kankan, kò sọ̀rọ̀ hospital ńbẹ̀. Wọ́n sùn, wọ́n tó sùn, mo gbọ́ ọ̀nà kírun, kódà tẹ̀sùbá mi náà fi kírun ọ̀nà lọ́wọ́ sí báyìí. Ṣe rí pọ̀rọ̀ wa wọpẹ́ iwájú tó wá dojúkọ báyìí, Ọlọ́run jẹ́ ó dáa. Ẹ̀yìn tó fi sílẹ̀ tó ti ń da níṣojú wọn, á túbọ̀ máa da sí i gbọ̀rọ̀ lọ. Ẹni tó bá kú bá mùsùlùmí ní ẹni tó bá sin òkú, òun ló gbà sí rí òkú o. So sísin ẹ̀ báyìí ní kókó bàbá Túndé ó dọwọ́ ọ̀.
Ẹ̀yin náà lẹ kò fún wa ní bàbá, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ṣe wá ju ìbéèrè yẹn sí mi náà, mo tún láìkẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí èmi ń rò tó dẹ̀wọ̀n méjì ni pé ẹ wo iwájú ilé mi gangan báyìí, níwájú ilé àbáwọnú ilé mi gangan lómi kan ọgbẹ́ kan fọ́ gbogbo nǹkan tó à ń bẹ̀ ká dẹ̀ bù màmá mi mọ́ bẹ́ẹ̀.
Ẹ bọ̀dá mi, irọ́ o, irọ́.
Títí làwọn kí ló dé?
Bọ̀dá mi, ẹ wò, òótọ́ ọ̀rọ̀ ni nǹkan tí Títí sọ o.
Kí ló dé?
Èmi ò fọwọ́ sí pé ká sin màmí síbí o, mi ò fọwọ́ sí rárá o. Ṣé màmí tó yẹ pé nígbà tí wọ́n wà láyé gan, wọn ò gbádùn láti àárọ̀ dalẹ́ rí nínú ilé yìí, ṣé nísìsiyìí tí wọ́n wá kú ni a máa wá sí wọ́n sí ìbàdàn? Ṣé Obìnrin tó wọ̀ yìí, ìgbà orí ò ní da ìtọ̀ àti omi ìṣọwọ́ sí màmá lára tí kò kọ́ ní wa tí wọ́n bí ò bá sínú ilé, ta ló mọ àrà tí ìyá yìí fẹ́ dá? Ẹ wo ẹ bọ̀dá mi, ẹ má bínú o. Tí ẹ bá mọ̀ pé ẹ lè gbé màmí lọ sílé wọn, ilé ọkọ wọn náà, a lè sí wọn sí kọ́ńtà wọn. Tí ẹ bá dẹ̀ fẹ́ ká sí wọn síbẹ̀, ẹ yẹ ká wálẹ̀ kan rà ká sí wọn sí. Ẹ wo, èmi ò fọwọ́ sí o, a lè sí wọn síbí. Ẹ má bínú, ẹ̀gbọ́n mi.
Subhanallah.
Ẹ wò, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Èmi ò bá dẹ̀ ní ká fi sùúrù ṣe é, ká ro ti màmá tó wà ńlẹ̀ o.
Títílayọ̀, Abdulateef, Yorùbá ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kúmólú. Inú mi wá dùn pé ìdí ẹ̀ báyìí òun lẹ́yìn ti fi múlẹ̀. Mo wá ń bẹ̀ yín ni, ẹ máa jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó tán síbẹ̀ kí ẹ fọwọ́ rọrùn. Àá ṣé bí Lateef ló ń jẹ́ Abdulateef, àánú ó jẹ́ kó lè ṣàánú, kó gbàgbé ẹ̀, kó jẹ́ tán síbẹ̀. Ó lè dá mi lójú pé Shakirat náà ń kírun dáadáa. Ẹni tó bá ń kírun, tó ń pe Ọlọ́run, ìgbà táwọn máa pe Ọlọ́run, tá máa tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, báwa ń ṣe Ọlọ́run, ó dẹ̀ ń dáríjì wá. Bá àti ẹ̀rí ìgbà tó ń dáríjì wá yẹn, ìgbàgbọ́ wa nípa Ọlọ́run ń dáríjì wá. Kí ló wá dé táwa náà lè ṣe dáríjì? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ó tán síbẹ̀ lórí Ọlọ́run.
Ẹ sallu ala nabiyil karim. Ẹ Yorùbá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ò ní ṣe nǹkan rẹ̀ kó má fi àyè ọpẹ́ lẹ̀. Alikọ́ọ̀lù yabqa zamana ba'da qa'ilihi wa sahibul qawli tahta al-ardi madfun. Ìyá ti dẹni ànánù, ẹni tí àjọ ń jẹ tá àjọ ń mu, ó ti dẹni tá a rí mọ́. Èyí ń lásán ó ti tó ní ẹ̀kọ́. Ṣe ló ní ìta ń fa yìí, tá a bá tiẹ̀ wá ní nǹkan kan lẹ́mìí, tá a bá ń rò pé kò yẹ kí n dáríjì, ó ti rìnrìn àjò tí ò ní padà wáyé mọ́. Bẹ́ẹ̀ yóò bá gbọ́ tẹ́lẹ̀, bí kú bá dé, mani àrọ́dọ̀ sá ìbánfàlà òye kẹfì wà mani àrọ́dọ̀ mọ̀nísà fọlọ́kọ̀nà àtúntàkàfì wà mani àrọ́dọ̀ kánsà mọ̀nísà fọlọ́mọ́tò tàkàfì. Ètí máa ń gbẹ̀yìn ẹ̀dá náà nù. Ẹ̀ wá rí ntójú onáni ìtẹ́ ti sọ yìí. Bẹ́ẹ̀ bá kú báyìí, ntójú gẹ́gẹ́ bí fìdílé Islam fi sunnati Rasulillah sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí ẹ̀sìn Ànábì wa Muhammad, òun náà ni pé ká má gbé wa òkú láàyè ká sì lọ sí èyí ń dúró bẹ́ẹ̀. Ṣé wọ́n rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀? Ó ní pé ṣé rí gbogbo ń tá a bá ní lọ́kàn, ilé ayé yìí náà ló mọ̀. Man kana yuridu al-ajilata jalina lahu fiha man nasha'u liman nurid thumma ja'alna lahu jahannama yaslaha madhmuman madhura wa man arada munisa falaqad wa man arada kanta munisa falamautu takfi. Ṣé wàá rí tabani kankan lọ́kàn tá a rò pé báyìí lè orí lọ́kàn mi, báyìí lórí lọ́kàn mi, tó bá ti di pé irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, jẹ́ á máa forí jìnra wa, torí Ọlọ́run ọba tó dá wa náà, ọba aláforíjì ni. Ṣé wàá rí ètò wà ńlẹ̀ yìí, tá a bá tètè yanjú ẹ̀, ẹ máa fa bí ìdààmú fún àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ, tó já sí pé ọmọ tíya ìgan bílẹ̀, tó bá wá dìgbà kan, ọ̀tẹ̀ wọn wà ńlẹ̀. Látara bẹ̀, àwọn ìdààmú kan tó wá máa bá ọmọ yẹn. Ibi tí ò bá sì ti sí húbù, tí ò bá ti sífẹ̀ẹ́, kò sí tó dá ń bẹ̀. Ẹ̀yin ọmọ, ẹ dákun, ṣé ìyá yìí ló ṣẹ̀yìn ni, àbí kí ni ìyá yìí ṣe gan, àbí ò tọ́jú yín nígbà tó wà láyé?
Sọ́ọ̀bù Mustapha.
Sallallahu alayhi wa sallam.
Afa ìṣe.
Naam.
Ṣẹ́rí àwọn ọmọ tí wọ́n ń bínú yìí, tó bá bínú jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run bá bínú sí. Ṣùgbọ́n kankan péré máa kọ́ plead fún wọn kán wo ìhà tí mo kọ sí wọn. Tán bá léèyàn tọ́jú ìyá tó níbi tí agbára mi gbé mọ́, mo ṣe. Mi ò dẹ̀ ju kọ́kọ́ lẹ̀ nínú àwọn méjèèjì, nítorí pé ọwọ́ tí àwọn tán bí wa, wọ́n jẹ́ kí n mọ̀ pé èmi ni mo kù fún wọn ní bàbá. Yes, Ìfẹ́ tí èèyàn gbọ́dọ̀ ní sí ìyá. Ẹni tó ṣàṣemáṣe, mo rí wípé ó ti regret. Tí mi bá mọ̀ ní alẹ́ àná títí di àárọ̀ yìí kí n tó kí màmá mi pé mo ń lọ bí iṣẹ́, tí màmá mi dẹ̀ ń ṣàdúrà fún mi pé kí n di àwọn ọmọdé wọ̀nyí mú o, kí n má tún ríru nílé ayé mi pé ìyàwó mi ṣe àwọn gbogbo kí n tó ń kó lè ṣe fáwọn, kí n jẹ́ kó lọ sópin ìgbàgbé. Mo bí màmá mi, mo ní ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Wọ́n ní bẹ́ẹ̀ ni, láì mọ̀ pé ọlọ́jọ́ ń kanlẹ̀kùn ni. Ṣèbó oúnjẹ tó ṣe kalẹ̀ fún màmá ló gbé sórí tébù tẹ́wọ̀n lọ́kàn yìí. Ó wá wọlé lọ pé kò lọ jìyà náà, ẹ wá jẹun wọn. Tó pẹ́ bí wáyé pé ó bá ṣe lálẹ́ àná, bóyá ìbá ti dùn tó báyìí. Prophet mẹ́fà pé kò rí ìdáríjì látẹnu ìyá yẹn wá, ẹ̀dùn ńlá ló jẹ́ fún that one alone. Dàpọ̀ is enough fún wa. Ẹ wo ọwọ́ tí mo fi mú yín, ẹ jẹ́ sí màmá mi. Tí èèyàn bá ti kú, wọn ló yẹ kó nísinmi. Bá a ṣe ń wo yẹn, ẹ̀dọ́ kan ló ń jẹ́ fún wa. Ṣùgbọ́n tá a bá ti bàṣírí ẹ̀ báyìí, ẹ̀rí para gbogbo wa máa fúyẹ́. Ẹnikẹ́ni tó ń kó lè wá ṣe aburú sí lójú ayé tó tuntun wá wà ní ipò òótọ́, tẹ́lẹ̀ bá tún kọ̀ntínú tó ń ṣaburú yẹn, ẹ jẹ́ ká fi ìdájọ́ lẹ̀ fọlọ́run.
Bọ́ ìsàtú àlẹ́ yìí.
Mo bẹ̀ yín ni, ẹ̀dá kan ní gbàlùbọ́sà o.
Kò wá wọ ẹ̀fọ́.
Kò ká ẹ̀fọ́ ó tì ihun tá a bá gbìn
ní òkú. Allah akbar, ẹ kò làákàyè.
Ẹ wọlá wípé àwọn ọmọ tí mo bí, ọmọ tí wọ́n bí, ọmọ tóun náà máa bí, they are one. Ẹ má yẹ ká sọ ọ́ di ọ̀tẹ̀ àgbàdo tí kì í tọ́nà ọmọ àparò. Please, afẹ́ bá mi bẹ̀ wọ́n.
Náà là ń bẹ̀ wọ́n yìí, kọ́lọ́n kó wọlé ànábì Muhammad. Ṣe rí ọba tó dá wa gangan, ọba láforíjì ni. Torí náà ẹ jẹ́ ká wo tọ́lọ́ọ̀ tànábì wa Muhammad, ká yọ́nú síra wa.
Àfà.
Náà.
Daddy. Ẹ̀gbọ́n mi. Èmi àti àbúrò mi àyànda.
Alhamdulillah.
Ẹ pé àwọn tó máa gbẹ́lẹ̀ kan wá gbẹ́lẹ̀, ẹ kàn sí màmá wa.
Ọlọ́run wọlé ànábì wa Muhammad, ọlọ́run ọba tí máa forí jẹ̀dá gbogbo ọ̀nà tẹ́yìn náà bá ṣe, ọlọ́run àmà dáríjì yìí. Nítorí ká máa wí sí ni pé Allahu yẹrẹ wa, Allahu yukrimu wa, Allahu yẹ́bọ́ wá wa bí a kà ní ìzúwárì. Allahumma rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Allahumma rabbana anzil alaina ma'idatan minas samai takunu lana 'inda al-awwalina wa akhirina ayatan minka warzuqna wa anta khairur raziqin. Ẹ má wàá jó pẹ́ mọ́ àti ìlú pápápá.
Àṣepamọ́ ló wà, kò sáṣepé. Ìyàwó, ìyàwó, ṣé wàá lè lè yóò ìwà kan? Ìwọ gángan mọ̀ kó ohun tó ń ṣe ò dáa. Ìwà kan. Ìyàwó, ṣé wàá lè lè yìí? Ìwà kan. Àṣepamọ́ ló wà, kò sáṣegbé. Pẹ̀lẹ́ ni o ṣe o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyàwó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ má dọwọ́ rẹ̀ o, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó bá lọ wájú Ó sì ń bọ̀ lẹ́yìn o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́ dọwọ́ rẹ o. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ìyàwó, ìyàwó, ṣé wàá lè lè ìwà kọ́ ló wù o. Ìwọ gángan mọ̀ kó tó ń ṣe